Ilé arákùnrin, Kí ló ṣẹlẹ̀?
Rárá bàbá. Bàbá, èèyàn kan ló ju èyí fún mi o. Bàbá, àwa ta máa ń.
Tẹ̀ mọ́ ń tẹ̀ka.
Bẹ́ẹ̀.
Tẹ̀ ń ṣe yahoo. Àbí kì í ṣe bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni bàbá wa.
Ilé ikú wọn ti ń jẹ́wọ́ àrùn. Béèyàn bá débí, gbogbo ntọ́ bá bá wá yóò sọ, àwọn èèyàn ó gbọ́. Àwọn àlejò ń bẹ́ńdà tí mo fẹ́ dá lóhùn o.
Bàbá, àwa mẹ́rin là ń gbé nílé tẹ́lẹ̀, la máa ń dáwọ́ ilé san. Ìgbà tí mi nùró mọ́, wọ́n lé mi jáde o. Wọ́n fún mi pa, wọ́n rubbish mi. Mi ò fílẹ̀, mi rí nǹkan ṣe mọ́ bàbá. Nǹkan dá kò sówó mọ́, client ò sanwó mọ́, àrò gbà wọ́n.
Ọ gbowó lákòókò tó débi, ó gbowó o. Àmọ́ tó o bá láyà ni, tó o láyà. Torí àwọn nǹkan tí mo kà lẹ̀ tó ṣe yìí, béèyàn ò bá láyà kò lè ṣe o.
Tẹ́ bá ní kí n ṣe, máa ṣe. Tó bá ti jọ́ owó ni bàbá, mo ready.
O lè ṣiṣẹ́ kan tó ṣe pé bàbá ṣe tán, ọ padà gbowó. Àmọ́ ọmọ kálòlò àkálòlò gbowó wọn ń pè.
Bàbá, tẹ́lẹ̀ náà mọ̀ nǹkan ló lò ẹ, mi fẹ́ yẹn, ẹ sọ mí, ẹ sọ mí bàbá.
Ọ fẹ́ ṣèyún.
Ẹ sọ mí.
Ó dà ẹ, o lè rí ibi tí ọkọ̀ ti ní jàǹbá, tásídẹ́ǹtì mọ́tò ṣẹlẹ̀, téèyàn kú rẹpẹtẹ, ó wà lọ rè ra ọṣẹ tó pọ̀, ó fi kó ẹ̀jẹ̀ wọn lọ lójú títì, ọmọ gbé bọ̀.
Bàbá, àwọn àna mi pa mi lè ṣe yẹn bàbá, yẹn lè.
Ọ fọgbọ́n ṣe ni.
Wọ́n á sún mi, bàbá mi lè ṣe yẹn. Bàbá, ẹ sọ mí bàbá, ẹ bàbá, ẹ dúró. Ṣé ẹ lè lo kẹfìn mi ni? Mo bóòkì kò tó ju ọ̀sẹ̀ kan lọ, ó yára mi ni. Mo lè pé padà, máa ẹ jẹ́ ká lò.
Ó dájú o. Ọ̀rẹ́ rẹ̀ obìnrin tọ́mọ pé báwa náà bá jókòó dáadáa ń jẹ́ kan lọ́kọ̀ wò sùsù ló lọ rè táyàn dànù. Májà ṣe bẹ́ẹ̀ ká tún ṣe mí. Ó dà, ìkan tún rè, tá a bá ṣe léyìí tán, àkókò tó bá gbowó, ọ máa wá gbó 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 gbó, wọ́n sì bọ́ ọ̀dájà ni ọ̀dájà o, lẹ́yìn inú ọ̀ gbowó, owó ńlá wọlé.
Bàbá, mo ti gbọ́ nípa yẹn, mi tiẹ̀ mi fẹ́ yẹn.
Ọ̀fẹ́ gbó.
Bàbá, mo ti méròjà wá síbí mo propose èròjà fún yín, mo ti mú yẹn wá tí mo fẹ́ lò, ẹ bá mi lò.
Ẹ ó dà, ó ṣe jẹ́ ká kúkú lo tẹ́lẹ̀ tó ṣe pé òun ká ló lòun àkálòlò gbowó. Bàbá ṣe yun àwọn èèyàn ní fura sí ọ tó òkúkú ń kálòlò náà tẹ́lẹ̀, ọmọ kálòlò owó sì mọ́ wọlé. Ọkọ̀ ṣe pé ọ̀ọ́bì ọmọ méje tó ná ọmọ kálòlò. O ò lè ṣe, o lè ṣe àdódìlà.
Bàbá.
Àdódìlà, àdódìlà nǹkan.
Ìwọ tún náà jẹ́ bàbá.
Bàbá parí iṣẹ́ nǹkan, àwọn obìnrin tó ṣe wípé wọ́n lówó lọ́wọ́ tẹ́lẹ̀, àwọn ni wọ́n mọ̀ gbèdì wá. Ọ tún mọ̀ gbowó lórí títẹ̀ká náà o, wọ́n sì tún mọ̀ gbowó, àwọn náà tún mọ̀ náwó fún ọ.
You get it. Ìyẹn gan.
Sẹ́yìn ó dà, yóò gbádùn rárá. Ọ̀gá ẹ̀rọ lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà náwó sí ọ.
Àwọn ọmọ ilẹ̀ pọ́n gbowó bàbá.
Nǹkan ń ṣe ọ. Àmọ́ tá a bá ṣe tán, òun náà látúbọ̀tán o. Àtúbọ̀tán rẹ̀ ń gbò bá dẹ̀yìn ọdún kan ló bẹ̀rẹ̀ sí ní gbẹ. Ọmọ ọgbẹ, ikùn rẹ̀ ọmọ yọ, ọmọ ọgbẹ ọlọ́nu.
Mi fẹ́ bàbá, ẹja lo tó, ẹja lo ìyàwó mi, ẹja lo gbogbo yẹn ṣé bí.
Ká ló ti girlfriend rẹ mu.
Ẹja lo bàbá, gbogbo yẹn mi láì.
Ẹ kò sí wàhálà. A lè ṣe o, àmọ́ ò lè lówó ju ọdún kan lọ tó fi kú.
Bàbá, kódà kí n náwó oṣù 6 kí n jẹ́ káwọn guys yẹn mọ̀, wọ́n fi mí pa bàbá, wọ́n fi wọ́n dẹ̀rù síta ni.
Ọtẹ Ọlọ́run.
Àwọn tẹ̀mí náà bàbá, mi kó jóṣù 6, oṣù 6 kí n jẹ́ kọ́ mọ̀.
Lọ́ọ̀rì mọ bó ṣe mú un débi, ọba wa mú un débi tán, ọ̀dà ìjókòó dà ọmọ orúkọ ìyá rẹ̀.
Ọ̀rọ̀ tó bá jẹnu lọ, ojú la fi wo ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tó bá jojú lọ, ètè la fi ń wo ọ̀rọ̀ yẹn. Ó jọ bí òwe, òwe òwe ni iye ọmọ Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé, Bọ́láńlé, ọmọ Bọ́láńlé bò wá. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ló máa yóò wá. Olómi òye. Ẹnìkan ṣe bí ewúrẹ́. Ẹnìkan ṣe bí àgùntàn o. Àgùntàn oníjìyàn ewúrẹ́. Ewúrẹ́ kò ní jiyàn àgùntàn o. Olómi ni.
Dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tó bá kọjá òye ènìyàn, tó bá kọjá ọgbọ́n ẹni, àwa máa wo bí tó máa já sí òwò àyè. Ọ̀rọ̀ yìí ta kókó sétí aṣọ, ó ta kókó mi sétí aṣọ, kàyéfì ló jẹ́, kàyéfì ló jẹ́ òhàyè. Ká mú yangan ká fi dá yangan lára.
Ìbà kọjá, ìbà ṣẹ̀dá, ṣé bí Jésù lọ́lọ́run àṣẹ̀dá gbogbo ríà, Ọlọ́run àpèjúbà.
O má bà tèmi jẹ́ ìwà náà wọ̀nyí. Sọ́nà ẹ̀sìn mi ni. Àwọn ọmọ bàbá ní kí má ṣe iná tẹ́ná, mo dẹ̀ fi ìdẹ̀mọ́ dáadáa, mo dẹ̀ pé iná tẹ́ná tálíkà ọ̀dà, iná tẹ́ná tálíkà ọ̀dà, iná tẹ́ná tálíkà ọ̀dà. Ìwọ dẹ̀ wà débi, ó dẹ̀ ń gbádùn sí mi lára. N kò láìkí rẹ o.
Ibi ojókòó síbẹ̀ ibẹ̀ ni wàhálà àti ìdààmú ti lábọ̀.
Òrèké.
Síbẹ̀ ibẹ̀ ìjàyè rẹ̀. Àbójẹ́bi wọn fi ọ́ sí. Ní inú ilé rẹ̀ lè.
Ee. Òrèké, má bà tèmi jẹ́ o. Má bà tèmi jẹ́ o.
Ẹ ti gbà mọ́ ẹ ti gbà mẹ́ni bá tiẹ̀ jẹ́.
Má bà tèmi jẹ́ o.
Tí ẹ ti bàjẹ́ ọ̀rẹ́ jì.
Iná tẹ́ná tálíkà ọ̀dà.
Nínú àtẹná rẹ̀ wo bẹ́ẹ̀ máa gbà.
Iná tẹ́ná tálíkà ọ̀dà. Iná tẹ́ná tálíkà ọ̀dà. Òrèké máa láìfi rẹ o. Má bà tèmi jẹ́ o.
Kíkí.
Má bà tèmi jẹ́ o.
Èmi àti ẹjọ́ kẹsẹ̀ bọ́ nínú ilé.
Iná àti iná tálíkà ọ̀dà.
Ọmí pé ọmí pé ọkọ̀ lásìsẹ́ kan lásìsẹ́ bí ọ̀pẹ̀ ọ̀sìn.
Ta ló ń pè ẹ́? Kó lọ́nà kí n kọjá.
Olórí burúkú ẹlẹ́jọ́.
Bà tèmi jẹ́. Lórí kórí ọmọ ọmọ kọ́mọ. Ee, èmi lè máa rẹ́yìn yẹn. Ọ́fíìsì rẹ̀ lẹ́yìn akọ̀wé. Ah, kílẹ̀ dé. Ìṣó béèrè.
Good afternoon, sir.
Ta ló ń
Sister Bolanle.
Sísá Bọ́láńlé, òun ló béèrè. Ló wá sọ òyìnbó sí mi. Ọmọ ọdún rẹ, kórúkọ rẹ.
Ayọ̀ká.
Ayọ̀ká, ọmọ àlè rẹ. Bí ìbá sọ ọmọ àlè rẹ, ọmọ Yorùbá gidi ni ẹ́. Ó wá ń sọ òyìnbó níbí. Ayọ̀ká, orúkọ dáadáa wà. Kọ́ kó fẹ́.
Mo fẹ́ rí Sister Bolanle. Wọ́n wá ya picture lọ́dọ̀ wa tí wọ́n á fẹ́.
Ó fẹ́ rí Sísá Bọ́láńlé. Wọ́n ya fọ́tò lọ́dọ̀ yẹn, wọ́n á ní kó kó fún wọn. Ọmọ dáadáa rẹ. Màá bẹ́ẹ̀ kó fún un. Má bínú, ó pọ̀ lọ́wọ́ mi. Ó yẹ kí n fún ẹ ní 1,000 kò fi ṣayé. Adarí Ayọ̀ká, ọmọ dáadáa rẹ, wàá dàgbà. Yorùbá yẹ kó máa sọ o, má bàa sọ òyìnbó.
Wá mọ mi dúró de ọ̀nì yé sí wèrè yé sí omi ta òun sí. Torí ayin kí ike ènìyàn bá lè jà ìgbẹ́ náà kòwé ìgbẹ́ ni máa ṣe bẹ́ẹ̀ nígbà pé mẹ́mọ̀ yé mi lọ mi bá wí, mọ̀mọ́ yé mi lọ mi bá wí. Máa jọ̀kọ́ lẹ̀ mọ́ ọ lẹ́nu gbogbo mẹ́mórì rẹ̀ á dìlítì sàn sàn.
Ṣé o ń dá mi lọ́rùn? Torí rẹ̀ mo ṣe ń kára wà ní à.
Yẹ̀sọ́ mi dá ọ lọ́rùn. Yẹ̀sọ́ mi dá ọ lọ́rùn.
Iná àti iná tálíkà ò dá.
Yẹ̀sọ́ mi dá ọ lọ́rùn.
Iná àti iná tálíkà ò dá.
Mo wí o, mo mí wí ọ̀gá inú ilé o, inú ilé máa gbóná mọ́ a.
Àti iná tálíkà ò dá.
Á gbóná mọ́ gbogbo rí a, màá sọ rẹ̀, á gbóná mọ́ a, á dẹ̀sẹ̀ ìjọba.
Ẹgbóná ilé onílé rẹ̀ máa gbóná mọ́ èmi àti rẹ̀. Ìkàrí ẹ.
Ẹ pẹ̀lẹ́, kú àtàrọ̀. Ẹ wọ́n deliver picture, but Sister Mọ́bọ́lá ló ní wọ́n á bá wọn gbà. Bẹ́ẹ̀. Very nice pictures. So èmi mọ̀ pé àwọn photographer tó ní wọ́n sì gbé tán ní studio tó yá yí báyìí ṣì wà. Wọ́n fi camera phone ìjà mọ́ yìí photographer mọ́. Abẹ́rẹ́ ìwé picture yẹn fine. Ẹ̀rọ ń kú Túndé. Èmi mọ̀ pé fine tó yìí o. Ìyìn wọn gan set yàtọ̀. Oye po yẹn o, favourite mi nílé tẹ̀ mú yìí. Ṣé ẹni bọ́n ṣe gbá Sister Mọ́bọ́lá mú? Tẹ́yà àti Sister Kẹ́mi bá yarú ẹ̀, tẹ́yìn náà gbá wọn mú báyẹn. Tí ẹ̀rọ pàǹtí Kẹ́mi dẹ̀ tó onímọ̀ náà ṣe dá wọn táwọn tó pẹ́ ká sá.
Hey! Ló ṣe ta ló bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Kò sí.
Túndé.
Báyìí. Ọ̀gbọ́n fọ́tò ẹ̀ báyìí.
I said.
Ah! Oúnjẹ ti ready, sir. Ọ̀gá mi ní ọ̀.
Túndé. Àtàbúrò mi. Gbọ́ lókè ní.
Ọ̀rọ̀ tó bá jẹnu lọ ojú la fi ń wo ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tó bá jojú lọ o ètè la fi ń wo ọ̀rọ̀ yẹn. Ó jọ bí òwe, òwe òwe ni. Iye ọmọ Bọ́láńlé.
Bọ̀dá mi, wọ́n ní mo fẹ́ rí mi.
Báwo?
Fine.
Picture tó wà lórí tébù yìí, ẹnìkan ló kó wá ní pé kí wọ́n fi jíṣẹ́ fún un.
Mm, really?
Bóyá kó check it.
Okay. Oh my God. Oh.
Bọ́dà mi rí pé àwọn pictures yẹn fine gan. Ṣé o ti check tẹ́lẹ̀?
Mo Bọ́lá. Ṣe mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́? Ó túmọ̀ sí pé mo jù ẹ́ lọ lọ́jọ́ orí.
Díẹ̀ nù.
Mo lé experience jù ẹ́ lọ nínú ayé yìí.
Okay.
So many experience ni mo ti ní nípa relationship. Mo nígbà wo ni ìpọ́njú ẹ̀ máa kúrò débi pé ojú ẹ̀ máa là láti mọ̀ pé you are trending on the wrong path?
Ah.
Túndé ò ṣe ń tó lè fẹ́ ẹ̀. Yeah, ẹni tí ò jẹ́ kankan, tí ò ní kankan, tí ò lówó kankan tó lè fi tọ́jú ẹ, ẹni tó yẹ pé ìgbà míì gan èmi ni máa tún fún lówó tó máa fi jẹun.
So, ẹ̀gbọ́n mi. So, ṣé ìwọ ló máa sọ fún mi pé ẹni tí máa fẹ́ lélẹ̀ àtẹni tí mi ní fẹ́ lélẹ̀? Mi ń ṣe ọmọdé mọ̀ náà, ẹ̀gbọ́n mi. Mi ń ṣe baby, èèyàn tó bá wù mí ni mo lè fẹ́.
Really?
Ẹ wo, tí daddy àti mummy bá dé, tó máa sọ fún mi pé kí n má fẹ́ Túndé, yes, ìgbà yẹn mo tó máa mọ̀ pé bóyá kí n má fẹ́, kò kọ́ ẹ rárá.
Ok, ní sùúrù, ní sùúrù, fine. Mo mọ̀ pé kì í ṣe ọmọdé mọ́, bọ́n mo kàn fẹ́ kó rò dáadáa ní sórí bọ̀bọ̀ yìí kò ní kankan lọ́wọ́ tó fẹ́ fi tọ́jú ẹ.
Kò mí ní o pọ̀rọ̀ ẹni Túndé.
You don't know.
I know.
Ó láti gbọ́ràn sí mi lẹ́nu because tó bá fẹ́ tán sí ìgbẹ́nu lọ bẹ̀rẹ̀ sí rí nǹkan tí mo sọ fún ẹ, ó dẹ̀ máa ti late.
Ẹ̀gbọ́n mi, tí daddy àti mummy bá dé, tí máa sọ past Túndé fún, wọ́n máa fi owó máa fi túṣe. Yes.
Daddy àti mummy ló tún máa help ẹ.
Bọ̀dá mi, wọ́n máa help ẹ. Wọ́n máa help ẹ.
Daddy àti mummy ẹ̀ máa help.
Wọ́n máa help ẹ̀gbọ́n mi, ẹ gbàgbé. Ẹ wo, mi ò gbọ́ mi sílẹ̀.
Mo Bọ́lá.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ló máa rí o àẹ́. Nígbà mìíràn o, ìfẹ́ máa ń sọ lágbọ́n dòmùgọ̀ o.
Yeah.
Ṣé o mọ̀ pé èmi àti ẹ a ti kúrò nínú ọ̀rẹ́ àti di family?
Nígbà mìíràn ìfẹ́ máa sẹ́ni tó gbọ́n dẹni tí ó gbọ́n
Of course.
A dẹ̀ ti ń bọ̀rẹ̀ wa yìí bọ̀ ó ti tó ọdún mélòó kan.
olómi
Yeah.
Good.
ẹnìkan ṣe bí ewúrẹ́,
Ṣé o máa dáa kí n rí nǹkan tó lè pa ìwọ lára tàbí family ẹ lára kí n má sọ fún ẹ?
ẹnìkan ṣe bí àgùntàn o, àgùntàn oníjìyàn
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò possible. I mean, wọ́n náà fúnra ẹ̀ ti fẹ́ náà rẹ̀ sọ́nà pé relationship wọn ṣe relationship ọ̀rẹ́ ọmọ ìyá ni yóò tẹ̀lé rí nǹkan tó fẹ́ pamọ́ ìyá ẹ̀ lára kó má sọ.
olómi ni
So o mọ̀ pé bá a dẹ̀ ṣe wà tó, kò possible kí n rí nǹkan tó máa affect ẹ kí n má jẹ́ kó mọ̀.
máa gbà ní máa fi
Kí n lè má sọ pé kí nǹkan tó fẹ́ ṣe yìí o wrong, má ṣe.
Okay. Tí bá get it clearly, ó dà pé ọ̀rọ̀ yìí èmi gangan ló ń tàbá. Now, you just tell me what exactly it is so that I can desist from doing it or can avoid it. What's the thing?
Nǹkan tí mo fẹ́ báyìí sọ ni pé mo fẹ́ kó gbàgbé relationship tó wà láàárín wa àtàbúrò mi. O ò lè ní kankan bábúrò mi ṣe. You don't get.
Uh,
Ìwọ àtàbúrò mi ò lè ní kankan pọ̀ láyé, so you have to just back out. Jọ torí tọ́lọ́run mi ìfẹ́ kó ká tún máa jẹ́ kó máa dìjà láàárín mi àti ẹ̀.
well,
Torí pé mo rí pé a ti kọjá stage yẹn.
okay.
Yẹ́ sìn.
Okay. Deji, I get you clearly. Mo get 100%. But ó dà pé mix up kan wáyé. But tí mix up yìí bá wáyé náà, tó bá béèrè màá sọ fún ẹ. Má rò pé bí a ìfẹ́ tí mo ní sí Bọ́lá ni pé nítorí owó ni o. Very far from it. Besides, ó mọ̀ náà àṣebíwájọ dàgbà náà ni. The love I have for her is real, 100%. It's just something I can actually cheat. A whole lot of times ni mo ti consider pé should I, pé báwo ni mo ṣe fẹ́ ṣe pé okay, pé bóyá kí n let go. But as bí mo ṣe ń try láti let go, the feelings keep getting deeper by the day. Ọ̀rẹ́, má parọ́ fún ẹ. Mo nífẹ̀ẹ́ àbúrò ẹ̀ gan. And I want to believe that as far as you know me, mi ò kí ń parọ́ when it comes to things like this.
Babátúndé,
Yeah?
mo sọ fún ẹ pé ìwọ àtàbúrò mi ò lè ní nǹkan kan papọ̀. Ìwọ tún sọ fún mi pé o nífẹ̀ẹ́ àbúrò mi. Are you trying to tell me pé o ò lè ṣe nǹkan tí mo fẹ́?
Don't get me wrong. Whatever tó bá fẹ́, mo máa ṣe, and I've always done the things you want, which you know. But hey, bro, this is a matter that concerns the heart. Kò lè yé ẹ bó ṣe yé mi. That's the thing.
Babátúndé, ṣé o ò gbọ́ sound kankan lára mọ́tò yìí?
Yeah? Mm.
Lómi ni
Mo ń kó sàn kan níbi táyà mọ́tò yẹn.
gbogbo ohun tó bá máa gbà
Eh.
Wọ́n ní mechanic kò lè yẹ
ni máa fi fún.
Ah, mi ò lè gbọ́ anything o.
níbi side
Ayé mi ni o.
Mi ò gbọ́ anything o. Jẹ́ n sáré check.
Ọ̀rọ̀ tó bá jẹnu lọ, ojú la fi wo ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tó bá jojú lọ o, ètè la fi ń wo ọ̀rọ̀ yẹn. Ó jọ bí òwe, òwe òwe ni. Iye ọmọ Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé. Bọ́láńlé ọmọ Bọ́láńlé òwà. Tàbá tí wàá rohun tó jẹnu lọ, a ó lanú lẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Tó bá kọjá òye ènìyàn, tó bá kọjá ọgbọ́n ẹni,
Babe. Èmi ní láti sáré tidy rárá.
àwa máa wo bí tó máa já sí òwà.
Ká tó lọ, ká tó lọ. Jọ, kí ló dé tó fi lé Uncle Túndé bọ́lẹ̀ nínú mọ́tò? Ṣòrí ohun tó ṣe é lágbà, ó ṣe sódà wá lè máa ra àwọn èèyàn lọ́wọ́ mi. Mi láì bó ṣe harass wọn. Ìjọba mi bẹ̀ wọ́n kó má bínú.
It's alright. Mo ti gbọ́ ẹ.
Ah, ó máa bẹ̀ wọ́n.
Mo máa bẹ̀.
Thank you, thank you, babe. Thank you.
It's alright.
Yeah, jẹ́ àmà lọ.
Ṣáà lè máa lọ báyìí.
Bẹ́ẹ̀ni.
Mọ́mí, mo bá wọn kí wọn. Ẹ̀gbọ́n mi náà wà níbi. Ok, ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ má gbọ́ nǹkan tí mo béèrè lọ́wọ́ yín wọlé. Ẹ̀rọ daddy, ẹ gbọ́.
That's my father. I miss you, Daddy. Oh, yeah, I'm working on it effortlessly. Daddy, Daddy. Ẹ̀yin náà lè sọ mí di workaholic nílé iṣẹ́ yín. Oh, ṣé cook? Ẹ̀ ó náà wà nílé olóúnjẹ ara. Desmond. Ẹ̀ ó ń bọ̀.
Ẹ rà sá, ó kù díẹ̀.
All right, Daddy.
Ẹnu ẹ̀ náà mo wà, ó kù díẹ̀ sá.
Ó, Daddy fẹ́ báyìí sọ.
Olúwa mi o, ẹ rà sá o, kẹ́ ẹ pẹ́ o. Gbogbo ohun yín ló tutù yìí. Ó ga àwọn báyìí láàmú. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ lẹ́ sà, omi sì ayọ̀dá ayọ̀dá ayọ̀dá, omi sì ń sà. Mi èrè èèyàn fún mi rìbá. Ẹ ṣé sà, mò ń ṣe o, à ń ṣe à ń dáná, bó ṣe ẹsẹ̀ rán yín gan tán ni. Ẹ má bínú sà, mi kì í ṣe pé ẹran ara yín mò ń sọ, irú ẹran tẹ́ ẹ fẹ́ràn bíi gẹ̀ẹ́ran. Ẹ̀hún náà ni bọ̀dá Dèjì láwọn fẹ́ jẹun, ó ṣe é ṣe tán. Ọ̀gá, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ náà, dáadáa lẹ máa dé, láyọ̀ lẹ dé. Ẹ ṣe mọ̀ wọ́n sáìsì bàtà ẹ ra 44 torí dàbí mo bọ́ ṣọ̀fà tán díẹ̀. Ẹ èmi náà tóbi ẹ̀mí ẹsẹ̀ mo tẹ̀ tí wá lókè ẹsẹ̀ 44 dáa. Èmi náà bẹ́ẹ̀ bá bá rí jíǹsì, èmi náà lo jíǹsì mọ́. Èmi náà fi ẹ mo fà go, mo fà go. Àmì mi ò fún ṣe yẹn, mo ń jábọ́ lọ́wọ́ mi, bá da àwọn lẹ́dà yẹn, ìyẹn mo ń dúró re.
Bóyá kó ní kó máa ra mọ́tò náà mọ́.
Ẹ bá mi sí ìlọ́wọ́ tó ní license. Ẹ mọ́tò ẹ sọ́ọ̀tì sà, aago náà dáa ẹ ní ìlú tí ní ìbánidẹ́gẹ́ bá ra yẹ́rìn kí.
Bá mi gbé kíní jáde.
Ẹni yọ̀sà ẹ jọ̀ọ́ má gbàgbé mo tí mo sọ sà, ojú òní tí ìyẹn mi ní wáyé tí o.
Wàhálà ìpọ̀.
Ẹ ṣe gan sà. Bẹ́ẹ̀ bá ti fẹ́ díẹ̀ díẹ̀ mọ̀, bàbá yín ro kalẹ̀ láfún ni, kò sí ìyá èèyàn. Ẹ ṣe gan sà. Ẹ ṣe ọ̀gá, ẹni mo záàzù sẹ́.
Ah, Dad, ẹ má dà lọ, wàhálà ìpọ̀.
Ọ̀gá, ẹ wò kìíní yóò jóná.
Gbogbo nǹkan ló fẹ́ ní kẹ́ bá wọn rà dé. So ìgbà wà ní arrival yẹn ní next week? Oh, okay. Àwa náà lè wait láti rí i. Miss you. All right. Ẹ take care.
Next week náà ti dé tán. Túndé, mo mọ̀ pé o ní every right láti bínú sí mi, àmọ́ mi fẹ́ kó bínú. Èmi náà ti padà realize pé nǹkan tí mo ṣe lọ́jọ́ yẹn ò dáa, pé yẹ kí n lé ẹ bọ́lẹ̀ ní mọ́tò bẹ́ẹ̀. I'm very sorry, má bínú sí mi. Ṣùgbọ́n.
Deji, àmọ́ ó kù díẹ̀ káàtó, kò dá now. Ah, any small thing go just happen between me and you. Me and you will be guy now. We be guy to guy. You go just chase me comot for inside motor like that. You go embarrass me for public because I no get money. Na me and you grow now. Ah, kí ló le tó yẹn? Any small thing go happen, you go dey embarrass me say one thing. No be so, life no be so, no be so.
Alright.
Mo ti gbọ́ ẹ ṣá, but life no be so. You no dey today, if you dey tomorrow, you suppose know that one.
Okay, má bínú. No vex. No vex. Hmm?
I don hear.
Okay, mo wá fi opportunity promise ẹ wípé irú ẹ̀ ò ní wáyé mọ́. I promise you. Ṣùgbọ́n, and mo fẹ́ kó promise mi ní kankan wípé nǹkan tí mò ń tẹnu mọ́ yẹn ò ní ṣe mọ́. Like tí ò bá yẹ dáadáa, ò fẹ́ kí wà tàbúrò mi ní kankan papọ̀. Kò yẹ filẹ̀ ọ̀rẹ́ tèmi ní ẹ jẹ́ kèmi àti ẹ máa bá ọ̀rẹ́ wa nìṣó. Kò yẹ ẹ sìn. Tó bá kàn ti promise me, we are good to go.
To acknowledge the presence of our nigga, Aloba Fresh, coming to the podium right to give us a chance. Welcome to the podium, to the stage, Aloba Fresh, my nigga.
Alọ́ba Fresh ó gbádùn pararara. Ẹni tó bá ti sùn, ẹni tó máa jí, ẹ bá mi jí o. Pararara kòróróróró ó dé nọ́fẹ̀mbà kò lè mọ yìí. Èmi tó jẹ́ pé ó ń gbá lórí mi bí ọmọ ẹ̀gbá, mo máa ṣe fún wọn lóní dodo gbádòdò gbà tùǹgbà àlùjọ ìrìwò gbọ̀ngbà kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ sákàràmà pọ́nbẹ̀lẹ̀ ìbọ̀lá júbẹ̀lẹ̀ pọ́nbẹ̀lẹ̀ ìbọ̀lá ọ̀gbọ́dọ̀ fi ẹlẹ́dẹ̀dẹ̀ tarama dòrò màdìdì na bọ́ àtòtòmẹ́tò jábọ̀bọ̀ jẹ́mọ̀ọ́mọ́ ọmọ òjì ọmọ pẹ́sẹ̀ inú ayé inside life no be small thing lẹ́lẹ́ màmá màmá alọ́ba náà ní òhà Mr Wonderful oríṣiríṣi jẹ̀dí base láti mọ̀ mi nínú Agége. Mo sì ní jẹ̀dí oríṣiríṣi jẹ̀dí base láti mọ̀ mi ìyá tọ́rọ̀ ìyá dáná watermelon lẹ́sẹ̀kẹsẹ̀ súẹ́súẹ́ oko ẹṣin anadíyẹ̀dẹ fonogao yesterday today Kofi Ghana maukashi Alọ́ba Fresh mo dúpẹ́ oore Mr DJ mo ní kò gbé mi rí o. Ọlọ́ládé mo bá ròde Alọ́ba Fresh àtùgbàgbé tó ní kọ́ ẹ̀ o bóyá sọ pé Zazu Zazu kùtùkù ọmọ wẹ́tù làwọn tú níbi tó ti kó káàdì o ọkọ̀ máa pàdé pẹ̀lú àwọn wèrè lórí. Bóyá Zazu Zazu kùtùkù Alọ́ba ló gbèdé bàbá wọn ọmọ ló bàtà bàbá wọn ọmọ ló bàtà. Àìsàn jẹ́ àwọn olóyìn pizza pizza lọ ṣe bí ìsúlẹ̀ dúdú bóyá Zazu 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 Zazu. Ọyá mo ní. Are you want to fuck ṣe yẹyẹ mi? Pẹ́pẹ́ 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 pẹ́pẹ́. Are you want to fuck ṣe yẹyẹ mi? Ṣe bí náà gbé. Are you want to fuck ṣe yẹyẹ mi? Are you want to fuck ṣe yẹyẹ mi? Are you want to fuck ṣe yẹyẹ mi? Ọmọ pẹ́ kò lè léra léra. Are you want to fuck ṣe yẹyẹ mi? Oya wúlọ̀ wúlọ̀ ká. Are you want to fuck ṣe yẹyẹ mi? Alọ́ba Fresh ló gbèdé. Are you want to fuck ṣe yẹyẹ mi? Ayọ̀mọ̀ kòwé lọ. Are you want to fuck ṣe yẹyẹ mi? Are you want to fuck ṣe yẹyẹ mi? Are you want to fuck ṣe yẹyẹ mi?
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ló máa rí o àẹ́. Nígbà mìíràn o, ìfẹ́ máa ń sọ lọ́gbọ́n dòmùgọ̀ o. Nígbà mìíràn ìfẹ́ máa ń sẹni tó gbọ́n dẹni tí ó gbọ́n olómi òye.
Baby, ṣé o wá promise?
Ah, mo promise ẹ o, because ìwọ náà mo ròyìn tó jẹ́ náà, wọ́n dà máa ní mọ̀wà fún níwà, òun ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀. Tí o bá dẹ̀ ti mọ̀ pé orú wà báyìí lọ́rẹ́ ẹ mú, I need to just stay away and not cause any other problem. Yes, I love you, but kí ni mo fẹ́ ṣe náà? Ó mo ròyìn tó jẹ́.
But baby, mo ṣe lè bá sọ̀rọ̀.
Ẹ́ kí n bá Dèjì sọ̀rọ̀.
Yes. Mo ṣe lè bá sọ̀rọ̀.
Ṣé o rí ìwé tí mo ṣe ń wo Dèjì? Ṣé ẹni tó ń drag wọn lẹ́gbẹ̀ẹ́ mi? Oh, you don't understand? He doesn't want this at all, and I just really have to just let it be like that. You know what, sir? To be very honest, look, I do love you and you know that. And nothing can change that. So, for now, I think I would just suggest that we just.
Yeah. Ah, Deji, why? Deji, why now? Why? Ah, Deji, why?
Ó yà wèrè.
Ah, God.
Ṣé mo ti wọ́n ẹ pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lú àbúrò mi mọ́? I don't dey promise pé mi ní rí mọ́.
Ah, Deji. Ah, but.
You must be mad.
Ah,
Irú ọ̀rọ̀ sí olè bá mi ṣe.
Ah, Deji. Sorry.
Kékeré ló sì rí yẹn.
Ah, Deji.
Àbẹ́ ìdílé mi jáde.
Ah, Deji. Deji. Ah. Sorry, sorry. Sorry, baby, sorry, sorry. Sorry now, sorry. Eh, sorry, baby, sorry. Ah, Deji, Deji. Ah, Deji.
Àwa máa wo bí tó máa já sí òwò àyè. Ọ̀rọ̀ yìí ta kókó sétí aṣọ. Ó ta kókó sétí aṣọ. Kàyéfì ló jẹ́. Kàyéfì ló jẹ́ òhàyè. Ká mú yangàn ká fi dá yangàn lára. Ká mú yangàn ká fi dá yangàn lára òhàyè.
Ọmọbọ́lá.
Ara rẹ̀ o,
Ọmọbọ́lá.
ara kéńgé.
Kí ló máa ṣe bí báyìí?
Mọ̀rọ́rí olóńgbò lórí gbà wá.
Àti pé kí ló ń pa ẹlẹ́kùn? Ah,
Ẹ fọwọ́ kọ́ mi.
Ẹ jọ̀ọ́, torí tó lọ, ẹ má jẹ́ àṣìbẹ́ yẹn, ẹ má jẹ́ kí dájú àti mọ́mì gbọ́, jọ̀ọ́.
Kí má ṣe kí ni?
Dájú àti mọ́mì.
Ẹ̀dẹ́x mọ́mí ló máa bá wa parí ẹ̀.
Ká mú yangàn ká fi dá yangàn lára. Ká mú yangàn ká fi dá yangàn lára lò ààyè.
Ah, Ọlọ́run, kí ni màá ní pé ó dé bá mi tí mo fi bá àbúrò mi sùn? Àbúrò tí wọ́n bí lé mi, ọmọ ìyá ọmọ bàbá. Ṣé mi ni mo ti mutí ni? Mo wá mutí débi pé mi ì mọ nǹkan tí mo ṣe mọ́. Ọlọ́run, àwọn èèyàn máa gbọ́dọ̀ bá gbọ́ ogun kan báyìí. Àwọn òbí wa gan gbọ́dọ̀ gbọ́. Kí ni mo fẹ́ ṣe báyìí, Ọlọ́run? Wàhálà lélẹ́yìí o.
Ọmọ Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé. Bọ́láńlé ọmọ Bọ́láńlé
Way back in the United States, sórí ká tó lè get African food báyìí tó wà delicious báyìí. Ó mọ.
Flower lè mọ oúnjẹ náà sá. Ẹ̀rí kí ní kọ́kà tí wọ́n bẹ́ẹ̀ wá kàwé débi wọn kò ṣe masters. Èyí level tí mo wà nínú oúnjẹ kò ṣe yá sí ní tí ìlé sí Ọlọ́run tí ì dá.
I can see that.
Ẹ̀mí ebìrìpò. Ebìrìpò.
What?
Ebìrìpò.
Kí ló ń jẹ bẹ́ẹ̀?
Oúnjẹ ìlú wa ní ẹ̀yẹ ránkọ́ àrí.
Dá.
Dáńkùà. Báńkú ńkọ́? Ẹ̀jẹ̀ báńkú. Ẹ mọ̀ bẹ̀tọ́ pé lẹ́bẹ̀ẹ́ pa.
Jọ.
Something wrong with this guy.
No, ẹ mọ̀ mọ̀
Oh my God.
Má pa ọkọ mi o.
ní ìpárọ̀ ẹ̀yìn lábẹ̀lẹ̀ ẹ̀yìn ọ̀bọ̀.
Ṣé wàá fẹ́ káwọn dáàbì jẹun?
Wọ́n jẹ́ ìdí wọn mú. Ọ̀dà dèjì, ìgbà ilé fọwọ́ àtàwọn ìṣẹ̀lẹ̀ wíwọ́ ẹ̀wíwọ́ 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 látàárọ̀ àtẹ̀ náà tiẹ̀ mọ́ ńlá wọn.
Dáàbì, kí ló dé fẹ́ dá ìwọ ẹ̀kọ́ náà?
Ẹ mọ́ tó ń pè lẹ́fà yẹn, ọbẹ̀ ẹ̀pà la máa fi ṣe ẹ̀pà àbòrò díẹ̀ sí i. A máa gba epo.
That's all right. That's all right. That's gbogbo yẹn tí yàn bá ń jẹun kò yẹ kí yàn máa sọ̀rọ̀ jù.
Bẹ́ẹ̀ni, jọ̀ọ́ má ìka ta.
You understand? But I want to give you a compliment. You're a good chef.
Yes, ó try.
No mi, thank you. Thank you. Ẹ ṣe bọ́dà Dèjì, ẹ̀yin náà gbóríyìn fún ẹ ṣáà wíwọ́ ẹ̀ wíwọ́ lẹ̀ ń jọ kà.
Ó try.
Oúnjẹ oúnjẹ ti.
Ó dùn, ó dùn.
Tó bá wo ègúnfe yẹn, ó rọ̀ dáadáa.
Eégún fi kọ́ ògún fi ní Amẹ́ríkà ti lọ́jà mọ̀
Ó bó ṣe ń ṣe é lọ jàre.
Oníranù.
lọ.
Ṣọ́kọ mi ló sọ pé ègúnfe fún. Oníranù.
Mo rí pé ń gbádùn ọjà dáàbì.
Ewédú yẹn gan green.
Kò sí? Ó máa ń dá kéèyàn wá sílé. Mo ti jẹ nǹkan báyìí sí, ó ti pẹ́ gan.
Wà òkè gan.
Babe,
Yeah.
what is wrong with my daughter?
Uh-oh.
You're not eating your food? Come on, my love, talk to me.
Ti bàjẹ́ owó náà ni.
Daddy,
Yes, dear.
mo dẹ̀ fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan.
Kí ló ṣe náà? Kí ló fẹ́ bá dáàbì sọ tó lè ní sùúrù? Ṣé bó ní pọ́n jẹun lọ́wọ́?
Yes, it's right. But calm down.
Inú kí ló fẹ́ bá dáàbì sọ sí? Kí ló fẹ́ bá yín sọ? Ṣé ibi oúnjẹ ló máa ti máa rojọ́ ni?
Hello?
Kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù.
Look here. Mama pariwo wọn àbúrò ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
No.
She is your little sister, okay?
No, na but kí ló fẹ́ máa dùn tí ó lè ní sùúrù?
O ní láti máa pariwo wọn. Let her talk.
Bóyá bí ò pa ni dáàdi, ẹ má dúró tẹ má rí ti ẹrù, ẹ má jẹun yín lọ.
Will you keep quiet?
Daddy.
Dáàdi ẹ̀ wò, kí ló fẹ́ sọ ọ́ sìn? Kí ló fẹ́ sọ?
Let her talk. What about?
What is it?
Okay, Daddy, mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ nípa school mi náà.
Nípa school ẹ̀?
Yes.
Mo ti gbọ́ ẹ. Come on, my dear.
Tó bá tẹ̀ ṣe nípa school ẹ̀ tó ń sọ yẹn, ṣé àti sọ fún pé Amẹ́ríkà ló fẹ́ máa lọ school yẹn?
Yeah. Yẹ ká jẹun tán, kò yẹ kó break news yẹn.
Thank you, Daddy.
Come on, eat your food.
Ọ̀rọ̀ tó bá jẹnu lọ, ojú la fi wo ọ̀rọ̀ yẹn.
Thank you.
Ọ̀rọ̀ tó bá jojú lọ, òkè la fi wo ọ̀rọ̀ yẹn.
That is good of you, my boy. Thank you, Daddy. Beauty of life ni pé kéèyàn mọ nǹkan tó ń ṣe.
Ó jẹ́ bí òwe.
Mi ìrábùrò ẹ̀ ń bọ́ lọ́wọ́.
Dad.
Àwọn náà ló gbé.
Mo mọ̀ pé mo ṣe ń béèrè ẹ̀sìn ni. Come here, my daughter. How are you?
I'm fine, Daddy.
That's good of you.
Mo ti wọ yín ní sitting room ní sálẹ̀ wá ní pé òkè. Ṣé mo lókè lọ?
Ẹ̀kọ̀ọ̀kan máa ń decide pé kí n kò wá sí ibi wọn pé family sitting room lè kó tó lè má lè jọ wá sí báyìí, ó máa try.
Ẹ̀wọ̀n bó ṣe lọ́mọ dáàdì bí kò ṣó fẹ́ wọnú wọn ni.
Are you okay? Ṣé o bọ́ ọmọ mi jowú ni? Silly ass.
Daddy.
Olódo. Yes, there.
Ìfẹ́ bá yín sọ̀rọ̀ tó wà very important.
She take my excuse me.
Daddy, ó lè dúró.
Yeah?
Ẹjọ́ ẹ̀gbọ́n mi fẹ́ fi sùn yín. Ó má dàbí pé mo sọ̀rọ̀ yín.
Kí ni ìrẹ́ ṣe fábúrò ẹ?
Daddy.
Are you okay? Let her talk. Tí o bá jẹ́ ẹ̀gbọ́n dáadáa, kò yẹ kó máa treat àbúrò anyhow. My dear.
Àbí Daddy.
Yeah.
Daddy.
What is wrong with you? Let her talk.
Daddy, mo wà okay.
Daddy.
Yes, dear.
Nígbà tí ẹ sí ilé, ẹ travel. Dèjì kàn gbé àwọn mọ́tò yẹn káàkiri. Daddy, àwọn ọ̀rẹ́ mi tó wà gan kò jẹ́ kí n lo mọ́tò yẹn láti gbé wọn jáde. Wọ́n gbé mọ́tò yẹn káàkiri káàkiri wọn àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Daddy, ẹ bá wí gan nǹkan tó ṣe ò dáa o, Daddy.
Deji, báwo ló ṣe ń treat àbúrò tiẹ̀ bẹ́ẹ̀ yẹn? Learn how to take care of a woman. Ilé láti kẹ́sọ̀rọ̀ de. Nígbà tó o take care àbúrò ẹ, báwo ló fẹ́ kó máa feel? Báwo ló fẹ́ take care ìyàwó tó bá fẹ́? Ṣé o rí bí mo ṣe ṣe fún màmá yín ni?
Bí?
Ah, rubbish ló ṣe yẹn. You know what?
Daddy.
Àti ní lọ.
Okay, Daddy.
That my car. Give her the key. Ṣé o mọ drive ni?
Thank you, Daddy.
Ìwọ máa lọ àwọn cars yòókù.
Yeah.
My car, give her the key. Olódo.
Yes, Daddy. Yes, Daddy. Thank you, Daddy. Love you, Daddy.
I love it, my dear.
Má bínú pé mo ní mo fẹ́ rí ẹ, mi nígbà time ẹ̀ tó pọ̀ jù. Mo fẹ́ bẹ̀ sórí gbogbo bó ṣe máa ń dẹ́rù bà mí yẹn, ẹ̀rù kíní yẹn ó ti fẹ́ máa affect mi. Èmi mo mọ́ra mi sórí bóyá máa ń ṣèrù bà mí yẹn ò dáa tó ń torí tọ́lọ́run ẹ dáríjì mi. Ṣé o mọ̀ pé tíyàn bá ti ń gbọ́kàn ara ẹ̀ sókè jù, ó lè lọ fa high blood pressure? So mi lè fẹ́ ní high BP bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé òun náà ní fẹ́ kí n kú kékeré. Jọ nítorí Ọlọ́run, dáríjì mi. Mo gbà pé mo ṣẹ̀. Jọ nítorí Ọlọ́run, má bínú.
No, nǹkan tó ń sọ fún mi sí ni pé ó fẹ́ máa bínú pé kí n má bínú, pé kí n dáríjì ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yẹn. Jẹ́ kí n sọ fún dáadáa àti mọ́mí lè bá a parẹ́.
Mo mọ̀ pé nǹkan tí mo ṣe kò dáa, torí náà mo ṣe ń bẹ̀ ẹ́. Mi fẹ́ kí dájú àti mọ́mì mọ̀. Jọ mo pé tó bá mọ̀, wọ́n máa bínú sí mi. Jọ nítorí tọ́lọ́run.
Jẹ́ kó mọ̀ jù tó lọ́mọ.
Má ṣe bẹ́ẹ̀. Orí kò lẹ́mọ̀ mi, jọ nítorí Ọlọ́run, ṣáà.
Àṣé ò tí ì mo ti gbọ́, mo ti gbọ́, mo ti dáríjì ẹ, mo sọ fún wọn. Mo ti gbọ́, mo ti dáríjì ẹ, mi ní sọ fún wọn.
Jọ nítorí Ọlọ́run, òun gbé mi lẹ́mìí sókè, àyà mi máa ń já lójú mi lè sùn gan.
Báwo ni máa ń ká yẹn jẹ?
Àbí kí n dọ̀bálẹ̀?
No, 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 kò lè tó yẹn.
Kí n má burú ọ ló dé.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ó jàre jà.
Mọ́mì.
Ó ṣe.
Ẹ rà mà, ẹ pẹ̀lẹ́ mà.
Ó jàre.
Mọ́mì, ẹ kìíní gáàsì òjò dáadáa mọ́.
Gas kò jò dáadáa báwo?
Ẹ tó ṣẹlẹ̀ nípa ẹni mẹ́ta jẹ wàtà àgbàdo tó pọ̀. Àgbàdo sì máa ń pẹ́ kó tó jiná, á ṣe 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 àtúntò dẹ́wà mọ́ gbogbo tó jiná pọ̀ ìyẹn pọ̀ díẹ̀. Ẹ àǹtí Ọmọbọ́láńlé ẹni wọn làwọn máa lo yíta kẹtù sọ kó àbọ̀ wọ̀tà, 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 kí n máa kó yé mi ẹ̀ ń bá bọ́ wọ̀tà títí báyìí, gáàsì òjò mọ́ ó ti ń tọ́ náà.
Wọ́n gbẹ́dẹ̀ ṣe ń gbé bí typewriter.
Ẹ má bínú sí
Ẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù wọn bí mo ti bà gáàsì jẹ́.
i. Ó di méjì ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ ní o. Àgbà ṣe ìgbà pé mo ti ń dáná kan tó bí yín bá gáàsì jẹ. Iye gáàsì mo ti sọ láyé mi ò ló ń kà. Ń ba gáàsì jẹ, ń bá ń jẹ ni. Bẹ́ẹ̀ náà ń jẹ wà. Bẹ́ẹ̀ ń ta wa náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ń gbà tí dúpẹ́. Àbẹ́rẹ́
Lọ́wọ́n àkọ́, kí ló ṣẹlẹ̀ báyìí?
gáàsì ti sára mi ni òjò dáadáa mo ti fẹ́ tán. Nígbà tí èmi Ọlọ́run yóò jiná ni.
Èló?
Ọ̀wẹ̀ 85 ìta àkẹ́yìn gbogbo wọn sì ní gbówó lórí sí 85 méjì 16 17. Àmọ́ bàbá àpàjọ ẹ̀rí akún 20,000 dání. Márùwá tó gbé wálé ẹ̀yà fún 1,000 kún yóò jẹ́ 21,000. Àwọn náà tá a ṣe wàhálà àmọ̀bí tó thousand.
Owó máa wá 1,000.
Wọ́n wàhálà ti pọ̀ jù, mo ti gbọ́. Máa lọ afọ ẹ láàárọ̀ làkú lọ fún.
Ṣé ẹ máa mọ̀ kọ́ tútù? Ẹ ti ògógóró nìkan. Ẹ pẹ̀lẹ́, má fara rẹ̀, malaria yẹn kan burúkú ni.
Wàhálà ẹ̀ pọ̀, kí ló dé?
Yes ma.
Ah. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ó tún bá mi ṣírò owó.
Mommy.
Ọkọ mi.
Let me kiss Mommy.
Ah. Wo fíìmù, mo gbádùn ẹ̀ gan-an.
Hey.
Lédi burú gan-an.
Jẹ́ kí n rí ẹ.
Ẹ mi lókè.
Yes.
Kí ló fẹ́ bá mi sọ lókè tó lè sọ mi báyìí?
Please, kò fẹ́ rí in just 2 minutes.
It's just as if pé o kò fẹ́ stress mi lọ sókè ni. Whatever tó wá fẹ́ bá mi sọ, bá mi sọ ń bíbá ṣé bí mọ́mì nìkan ló wà ń bí.
Àbúrò ẹ ló ń fẹ́ rí ẹ. Ó lè ní nǹkan tó fẹ́ sọ fún ẹ. Ẹ jọjọ kúrò ayé lọ sókè tó ní fẹ́.
Mọ́mì ẹ fi oníjọ̀gbọ̀n lọmọ yìí. Kí ló fẹ́ bá mi sọ lókè tí ò lè sọ ń bí? Jẹ́ ká sọ ń bí báyìí náà.
A lè sọ ń bí. Yes.
Ó tún gbá ọmọ ẹ létí. Ẹ jẹ́ kóra yín lọ, jẹ́ kí n gbọ́ kí n rí nǹkan tí mo wò.
I love you, Mom.
Ẹ ṣe alábòsí, àmọ́ nǹkan tó fẹ́ bá sọ. Ọ̀rọ̀ ta ní kí wọ́n máa gbọ́, bàbá náà ló máa parí ẹ̀. Àwọn alábòsí kò lè ṣe pé wọ́n fẹ́ gbowó, wọ́n fẹ́ plan.
Wo mo kò wá sókè nípa bá mi ṣeré.
Eré tó fẹ́ bá mi ṣe, wáyé tá a ṣe lè ṣe ní living room? Já lọ sí
Wọ́n wá jàre, irú eré yẹn wo ló bá mú sọ ni. Irú eré tó bá mi ṣe nígbà yẹn, nígbà tó sì dáadáa tí mọ́mí lè. Irú yẹn ni mo fẹ́ kó wá bá mi ṣe.
Ṣé wà òkè? Ṣé o realize pé ẹ̀gbọ́n ẹ̀ mo jẹ́ ṣá?
Ṣé òun náà wà òkè ṣá? Ṣé o wà òkè? Ṣé o ò mọ̀ pé ẹ̀gbọ́n mi ló jẹ́ nígbà tí o fi tipátipá bá mi ní kọ̀ọ̀kan bá ti dáadáa tí mọ́mí ò sí ní? Á bẹ́tà nsìn kó bọ́ sórí bẹ́ẹ̀dì kó wá bá mi ṣeré tó wàá fẹ́ kí dáadáa tí mọ́mí gbọ́.
Ojú la fi ń wo ọ̀rọ̀ yẹn.
Wá bá mi ṣeré jàre, kó bọ́ sórí bẹ́ẹ̀dì.
Ọ̀rọ̀ tó bá jojú lọ o, ètè la fi ń wo ọ̀rọ̀ yẹn.
Bọ́ sórí bẹ́ẹ̀dì jàre.
Ó jọ bí òwe.
Down now.
Òwe òwe ni. Iye ọmọ Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé.
Ó yá now.
Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé òwà.
Yes, come in. Who is that?
Tàbá tí wàá rohun tó
Oh, ọkọ mi. Báwo ni?
Fine ma.
Káàsán ọkọ mi. Báwo lẹ everything?
Fine ma.
Lẹ́dí àmọ́ mi kọ́.
Fine ma, ó wà mọ́. Mummy, ẹ̀jọ̀ máa Dèjì ńkọ́?
Ah, Dèjì. Wọn àtàbúrò ẹ̀ máa ti kóra wọn lọ sókè.
Oh, okay.
Ó ti lọ ṣàbòsí lọ bá wọn.
Okay ma.
Wọ́n dá wọn lóhùn.
Ẹ ṣé ma.
Ara ẹ̀kọ́ mi.
Alẹ́ ẹni lèèyàn ẹni, aráalé ẹni òwe.
Dèjì.
My dear, you didn't tell me you're coming.
Ah ah. Ṣé mo ní láti máa sọ fún every time tí n bá ń bọ̀ ni? Mo miss ẹni náà, mo lè decide láti surprise ẹ.
Báwo ni?
Mo wà okay, but kí ló dé tó ń sweat báyìí?
Mo ń bá ọmọ Bọ́lá arrange yàrá ẹ̀ ni. Ṣé mo pé ìjọ̀gbọ̀n ẹ̀ pọ̀ gan-an tí mo bá dé bá ṣe bẹ́ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Báwo ni?
Eh.
Pẹ̀lẹ́.
Anyways, èmi ti dé báyìí, mo dẹ̀ need boyfriend mi, so please. Kí ni?
Kí ló tún fẹ́ báyìí?
Ah ah, ìwọ náà mọ̀ nǹkan tí mo fẹ́, let's go. Let's go.
Aráalé ẹni òwe. Ṣóhun lèèyàn ẹni. Bírọ̀ bá lọ lógúnlógún.
Ẹgbẹ́ ẹ̀dá.
Tó bá jẹ́ lọ lọ́gbọ̀n lọ́gbọ̀n òye. Òtítọ́ yóò farahàn lọ́jọ́ kan.
Ìgbà wo ni Desmond máa dáná oúnjẹ tán báyìí?
Ah, ìyẹn kẹ̀, jọ̀gbọ́n ẹ̀sìn kò jẹ́ fún kó máa rojọ́ nídìí oúnjẹ.
Kọjá ọgbọ́n ẹni. Àwa máa wo bí tó máa já sí òwà. Ọ̀rọ̀ yìí ta kókó sétí aṣọ. Ó ta kókó.
Kí ló ṣe?
Mi ń ṣe mí bí ebi.
Ìgbà wo ló ti ṣe nǹkan àlejò ẹgbẹ́ yìí?
Àti tó 2 months.
Ah, mo kú o.
Ah.
Mo kú o. 2 months báwo?
2 months, mommy.
2 months.
Yes, mom.
Ṣé o pé ẹni tó yóò bá rí nǹkan oṣù ẹ̀, ó ti lóyún yìí?
Ah, mommy, oyún báwo, mommy?
Bẹ́ẹ̀ni, ẹ tí ó bá ti ṣe nǹkan àlejò, oyún ti dé nìyẹn.
Oh, no, no, mommy. 2 months, just 2 months ni mi ti lè lo mi lóyún mà.
Kẹ́mi, because me understand nǹkan kan. Kí ló dé tí Uncle Deji ṣe sí pẹ̀lú wa bíbá?
Èmi ni mi ò pé for some time now because ọ̀rẹ́ ò yé mi. O lè believe pé last time tí mo lọ sọ́dọ̀ wọn, èmi àti boyfriend mi bá ti wà nílé àti fẹ́ ní nice time. Àbúrò ẹ̀kọ́ bàjẹ́ ni. As in kò kọlẹ̀kùn, no cutting, nothing. Ẹ̀gbọ́n ẹ̀ náà dẹ̀ tẹ̀lé lọ.
Kẹ́mi, don't talk like that. Oh, mo, maybe she may, she needed him urgently. You can never tell. Ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, so lè need ẹ̀gbọ́n ẹ̀ now. Or what do you think?
She needed him urgently. Okay, ìyẹn tí wàá kéré.
You know I missed you so much.
I missed you too.
Are you sure?
Nítorí wọ́n mi ò sí lé sí àbí.
Ọlọ́run àlè mọ̀ pé mi wọlé.
Ah, nítorí mọ́mí ò ti sí lé báyìí sí, mo fi pé.
You know I miss you so much. Ọlọ́run àlè gan wọlé stop me.
Ah, ah. Ẹ má bínú jàre, àǹtí Kẹ́mi, ó ń bá mi ṣe nǹkan lókè, kò dẹ̀ tí ì parí ẹ̀kọ́ wá sísàlẹ̀, wá ń ṣeré ń bí wọ́n lọ parí nǹkan tó ń bá mi ṣe lókè jàre.
Kí ló ṣe ẹ́? What's wrong with you? Ó rí pé girlfriend mi wà níbí báyìí. Ó dẹ̀ sọ pé kí wọ́n lọ máa báyìí ṣe nǹkan lókè. Jẹ́ kó tiẹ̀ lọ náà náà.
Kì í ṣe, sorry, wọ́n ń ṣàlejò náà, wọ́n ń ṣàlejò. Ẹ wò, ẹ má bínú jàre, ó ń bọ̀, ẹ jẹ́ kó lọ parí nǹkan tó ń ṣe fún mi. Dìde náà, dìde.
Ṣe sùúrù náà.
Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé.
Yá lọ.
Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé bò wá. Tàbá ní ká sọ̀kò sọ́jà o.
Ṣé mo ń lálàá ni?
Tàbá ní ká sọ̀kò sọ́jà o.
Ah. Kí ni gbogbo nonsense yìí báyìí?
Ẹ jẹ́ ká máa ronú.
Are you for real?
Ó lè ṣèṣì lọ́ba aráàlú ẹni.
Wait, wait, what are you insinuating? So, nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí pé ọmọ ìyá àti ọmọ bàbá wọn ní relationship. Má jẹ́ kó gbọ́ lẹ́nu ẹ̀ ń ta o. Don't say that outside.
So you are not seeing anything fishy, àbí? O fíìmù pé nǹkan kan wà fishy nínú nǹkan tí mo sọ yìí. Mo ti gbọ́, no problem.
Babe, babe, don't talk like that. Má jẹ́ kó bẹ gbọ́n ta o. Pé wọ́n pa wá ń bí. Kí ló tó ń lejú? Call him. Ah ah. Ẹ gbà mí kẹ́ ẹ gbọ́ mo ṣe ń ṣu ẹni pé wọ́n. Ẹ wòran.
Mi.
Ṣé èṣù ló ń mú yín gorí ara yín ni àbí èṣù yẹn ló ń gbaṣọ lára yín? Ṣé ẹ rántí pé ẹ̀jẹ̀ kan náà jọ ní ẹ̀gbọ́n àtàbúrò, ẹjọ́ lájọṣepọ̀? Ah, ayé mi, àwọn ọmọ mi àti ayé mi sí mímọ́ báyìí. Etí wo ló máa bá mi gbọ́ lé? Ibo ṣé ẹnu mi náà ni màá fi sọ fún bàbá yín ṣá? Ah, àwọn ìbáyé mi jẹ́ ooo. Wá ń bí, ṣé kò ṣáà ti ṣe èèyàn tó gbọ́ lẹ́nu yín ṣá?
Mi ò kò tí ì sẹ́yìn ọkọ̀ tó gbọ́ máa.
Ẹ ti sọ fún yàn kankan?
Ẹ ti sọ pé owó kan.
Láti ṣe mi àwọn ti ṣe ara ẹ̀.
Òtítọ́ yóò fara hàn lọ́jọ́ kan o, Alọ́ba Fresh. Bó ṣe.
Mr. Abisodun, kí ni mo sọ fún yín last time?
Tinas. Ẹni kì í má máa mọ alcohol mọ́.
Mr.
Ìsọdún, ẹ má máa mu ògógóró mọ́, kò dáa fún health yín. Last time mo ní ẹ má mu, ẹ stop ògógóró. Ìgbà tẹ stop ẹ gbàṣẹ́ yìí ibẹ̀ fine. Ẹ wo bẹ ṣe rí ìsìn. Ẹ wo gbogbo ẹ̀kẹ́ yín, ó ti papò. Kò dáa náà. Ṣé ẹ like ara yín bẹ ṣe rí gbà yín? Ìsìn yẹn fine mọ́. Ẹ stop ògógóró yìí fún health yín ni. Ẹ wo BP yín high. Ah ah.
Mo understand you.
Ògógóró tẹ́ mu ti pọ̀ jù. Ẹ̀ẹ́dẹ̀ jọ fún health tí yín ni. Ẹ stop, ẹ má mu ògógóró mọ́. Kò wá òkè.
Alright. Alright.
Ah
Èmi náà mo understand you. Ẹ ti mọ ọ̀rọ̀ ìlú yìí, ọ̀rọ̀ ìlú yìí náà ni. Kò ṣe pé ògógóró náà jẹ́ oúnjẹ. But ó ti yé wọn la fi ń pàrònú rẹ, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
ah. Wọ́n ṣe bí ògógóró náà fi ń pàrònú rẹ̀. I'm sorry, sir.
Alright, alright.
Ẹ change ògógóró, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
God bless you. Ìgbà ni kí wàá gba owó oògùn tó kù.
Kí lọ̀la náà?
Ọ̀la ní Friday.
Tomorrow, Friday, Wednesday àbí Friday? Jọ. Tó bá ti di ní Wednesday wá.
Wednesday.
Ẹ fẹ́ yọyún oṣù 2 fún Ọmọbọ́lá, kí ló dé? Ọmọbọ́lá ò kéré náà. Kí ló tẹ́ fẹ́ yọyún fún?
Doctor, ṣẹ́yìn ò rí pé Ọmọbọ́lá ṣì kéré ni? Ó kéré láti kárí oyún báyìí, òun ṣe decide bẹ́ẹ̀.
Kò kéré. Ọmọbọ́lá ò ń ṣọmọ kékeré náà, oyún oṣù 2. Tó dáa, kò burú. Hello, Nurse Títí.
Hello ma.
Wọ́n bá mi ní ọ́fíìsì.
Okay, office. Okay. Oh.
Ah. Now talk to me.
Ẹ mo kàn ní kí n ṣé mo ṣe wà wíẹ̀ pé Chief Mrs àti Ọmọbọ́lá wọ́n wà ní hospital mi báyìí sí, mo fẹ́ ṣẹ́yún fún Ọmọbọ́lá.
What? Ọmọ mi?
Bẹ́ẹ̀ ni o, Chief, wọ́n fẹ́ yọ oyún oṣù 2 fún Ọmọbọ́lá báyìí.
Ìyàwó mi? Fẹ́ wá ṣe oyún fún? No, no.
I mean it o, torí wọ́n wà even wọ́n wà ní reception mi báyìí. Mo kàn ní kí n pè yẹn jẹ́ mọ́ status ọmọ yìí pé kò lè ṣe nǹkan báyẹn fún health ẹ̀. Ẹ mọ̀ pé health ẹ̀ ò lè gbé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Má ṣe oyún yẹn fún wọn. Okay? I'll call you back later.
All right, okay sir. Ó dàbọ̀ sir.
Ẹ kú ìjókòó ma, àǹtí, doctor máa tó attend sí yín sínsìn.
Ẹ bá jẹ́ ìyá gidi, wàá mú ẹni tó fún ọmọ ẹ lóyún. Ẹ
Ọ̀túnba, ẹni sùúrù, kì í ṣẹjọ́ mi.
kì í ṣẹjọ́ ẹ.
Ṣé rí ẹ?
Tí wò bá ti abdicate from your own responsibilities, wàá mọ̀ pé ìyá gidi máa ń monitor ọmọbìnrin ni. Ta ló fún ọmọ mi lóyún?
Calm down, calm down, Ọ̀túnba. Ah!
I should calm down.
Yes!
Now talk to me.
Kí n tó lè gbé ọmọ lọ sí hospital pé mo fẹ́ lọ ṣẹ́yún fún ó láti ní reason tí mo fi ṣe náà. Ah! Ẹni tí ò níran pátápátá pátápátá òun ọmọ Bọ́lá lóyún fún, kí ló wá fẹ́ kí n ṣe?
Reason. Oh, ìtorí ẹni tó níran lọ́mọ mi lóyún fún ló ṣe fi máa pa my only daughter. Ó fẹ́ lọ pa ọmọ mi dànù. You are not a responsible mom.
I am.
Ta ló fún ọmọ mi lóyún? Who impregnated my own daughter?
Okay, ṣé o fẹ́ mẹ́ni tó fi lóyún? Desmond.
What?
Yes.
Guess what?
Desmond.
My cook?
Yes.
Desmond!
Ọ̀gá ọ̀sà ẹ̀sà, èmi kọ́ ni mo fọ́mọ ẹ̀ lóyún. Èmi kọ́, èmi kọ́ ni mo lóyún. Let me get am. Má lu tèmi wọ́.
But so ò ń play mi ní pé ìwọ ló fún lóní àbí?
Mi ò play yín sà.
Okay. Ṣẹ́rí,
Táwọn fún lóyún.
Àwọn kan tí ò jẹ́ kí n sọ̀rọ̀ náà rí for the past 7 days lẹ́sìn lù mí. Ẹ sà, mo ti rẹ́jà, èmi kọ́ mo lóyún sà. Ẹ bá mi tèmi pa.
Okay, mo ti gbọ́ ẹ. Say something now. Say something.
Ìṣẹ̀dá, say something yẹn ò le. Mo máa say something. But ẹ ní sùúrù bẹ́ẹ̀, ọwọ́ tẹ fi mú mi, ẹ̀yin kò mú mi nímọ̀ ẹ tó fẹ́ kó say something. Ẹ wẹ́ mi, èmi náà lẹ́lẹ́dàá o. Torí ṣẹ́ni ah ìyá ti jẹ mí. Ṣẹ́ni tẹ́ ń bá wa sọ̀rọ̀ ẹ, chief máa dúró báyìí, ẹ̀yin ọlọ́pàá máa dúró báyìí, mo tó lè sọ ọ̀kan tó wà ní ọ̀rọ̀ ẹ̀ gbọ̀ngàn kẹ́lu mi láti ẹ̀mí ọ̀la lè mi sọ. Ah, bí ọ̀sẹ̀ máa ní ẹran náà aṣáà mẹ́nà ẹ tẹ̀kẹ̀ ẹ́ sí ọ̀gá ẹ náà gbogbo wa.
Is that what you want?
Wọn ní mo jalè nǹkan tí mo wọ́n ti nìyẹn tó yẹ ká sọ́n tóbi nù bí ẹ̀kọ́ kúlọ̀ ẹ̀ lólu ẹ̀ lù.
Nígbà tẹ wá dé iná ẹ ìwọ kí alẹ́ yìí yàtọ̀ tó bá ní tẹ́ ẹ fẹ́ mú mi jẹ́ mọ̀ ń ṣe fún yín. Bí bá ti fẹ́ yóò ránṣẹ́ ní mọ́ wọ kíṣìnì wa mọ́mí ẹ jẹ́ mọ̀ ẹ ṣàánú mi.
Ọkọ mi.
Mọ́mí.
Yes man.
Mọ́mí.
Ṣé bó ń jẹ ọkọ mi ni?
Bẹ́ẹ̀ni.
Wọn náà ni mo ṣe fẹ́ sè é, and mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé there's always first time.
Mọ́mí, ẹ kọ́ mi lárọ́mọ̀ yẹn ń fi sí. Kò sàrọ́mọ̀ àtẹ́fẹ́ tí ń fi sí rí, kò sí ní tẹ́fẹ́ tí mi ò ṣe fún yín débi oúnjẹ ìlú èbó. Ẹ kọ́ mi ni, ẹ má gbóúnjẹ lẹ́nu mi.
Ẹ mo ti gbọ́, Desman.
Mọ́mí.
Ó tiẹ̀ nídìí tí mo fi wá síbí. Jọ torí Ọlọ́run, mo fẹ́ sọ kinní kan fún ẹ. Ṣé òun bóyá mo bá lẹ̀ ti lóyún ṣá?
Ọlọ́run ó ṣe o, Elédùà ó ṣe o, àtọ́bàjá yìí ó ṣe o, àtọ́bàjá yìí má jẹ àróró. Ọlọ́run tí ò gbọmọ tì, Ọlọ́run tí ò gbani tì, Ọlọ́run tí ò pani tì, Ọlọ́run tí ò mọni tì, Ọlọ́run tí ò jí ni tì, Ọlọ́run tí ò wo ni tì, Ọlọ́run tí ò la ni tì, Ọlọ́run tí ò wo ni tì.
Desmond.
Mọ́mí.
Wo, tó bá fún mi ní problem jù, màá make sure pé ó gbàwé.
Mọ́mí, má jẹ́ ń gbàgbé oríire mi.
Oríire wo?
Ṣé ẹ mọ iye táwọn
Ṣé o pẹ́ tó ń pa yìí? Ó lè jẹ́ kó kí ilé kúrò nílé ìṣá.
Ẹ mọ̀ lé ní àwọn èèyàn ti ná tọrọ kọ́bọ̀, wọ́n ti ná mílíọ̀nù lórí ọmọ. Wẹ́rẹ́ ló bá wa ṣe, ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba ṣe kan má ṣe ni ọba ṣoore má ṣe kà.
Oríire kí ni?
Ẹ mọ iye táwọn èèyàn ti ná lórí ọ̀rọ̀ ọmọ ni. Mọ́ símẹ́ǹtì ni.
Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Gbogbo ariwo tó ń pa yìí, Ọlọ́run má jẹ́ kó bu ẹ lọ́wọ́ o.
Àwọn lè gún mi lọ́wọ́ mà, ẹ má bínú.
Ṣé o rí nǹkan tí mo torí ẹ̀ wá fẹ́ bẹ̀ẹ̀ sí? Ṣé o rí bọ́mọ Bọ́lá ṣe lóyún yẹn? Bàbá ẹ̀ gbọ́dọ̀ gbọ́ o.
Kí ló dé?
Tí dáàdi ẹ̀ bá gbọ́, wàhálà ni. Ọ̀rọ̀ wa rèé, òun mo ṣe ra ń sọ fún ẹ yìí o. Ṣé wàá rí nǹkan tó máa bá mi ṣe? Mo fẹ́ Ọlọ́run Elédùmarè bẹ́ẹ̀. Tí bàbá ẹ̀ bá ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló fún ọmọ Bọ́lá lóyún, máa sọ pé wọ́n ni. Tí dáàdi ẹ̀ bá ti béèrè pé ta ló fún ọmọ Bọ́lá lóyún, sọ pé ìwọ ni.
Mọ́mí, nígbà tí ń wo wèrè, mọ́mí, ibo ni wọ́n ti ń pètò ajá tí nǹkan lè mú mú nígbà tí ìfẹ́ sórí ibú àti Mọ́bọ́lá igi mú jìnnà sórí ìrìn tán rí débi pé èrè pátá, débi pé èrè bra irú mi sáà ti Mọ́bọ́lá nígbà tí ìfẹ́ sófò, tí ìfẹ́ sàdánù, tí ìfẹ́ káyé mi ó bàjẹ́, ṣé mo lè fọwọ́ kàn wọ́n ṣá? Àti Mọ́bọ́lá wọ́n ní ìgbà bẹ́ẹ̀ ní gbogbo nǹkan láyé yìí. Wọ́n mi mọ́ ẹni tí mo tó mọ́ tó jù mí lọ o, ìyẹn kọjá àyè mi o.
Ṣé o rí?
Àti kí wọ́n gangan ni.
This man, you talk too much.
Mọ́mì, ẹ̀bùn ni.
Parrot ni ẹ, o kò máa jábọ́, wọ́n máa jábọ́ ni.
Ẹ̀bùn ni. Ẹ̀bùn ni.
Kò ní sùúrù, kò lẹ̀ tí ẹ̀ sílẹ̀, kò gbọ́ kan tí mo fẹ́ sọ fún ẹ.
Àti Mọ́bọ́lá.
Ṣé o rí, tó bá ti lè accept pé ìwọ ló fún ọmọ Bọ́lá lóyún, máa fún ẹ ní ₦3 million. Máa fún ẹ ní ₦3 million.
Bọ́dà, èló mọ̀ ń gbà lóṣù? 35. Ìmọ̀ 35 oṣù méjì 70. Ẹ̀yin jẹ́ bí oṣù méjì. Oṣù méjì multiply by six, 70 times six.
Tó bá tún wá le tán, tí o sọ lọ, tó sọ bọ̀, tí o gbẹ gúnrégé, màá ní pé kó máa lọ sí Canada. Tó bá ti ṣe bẹ́ẹ̀ fún mi, ó ti tán. Ṣáà sọ pé wọ́n lò ní, ó tán.
Mọ́mí, ẹ̀ lànà.
Láti ṣe kí ni?
Kẹ́ lè búra. Ẹ̀dùn náà bí n bá ilé sọ pé mi mo ná àti Bọ́lá tí wọ́n lóyún, pé mi mo ná wọn, pé mo ná wọn tí wọ́n lóyún, 3 million tọ́nà bá wá gbà sí mi lẹ́nu jọ̀gá náà gbà Canada.
So ṣe.
Ṣẹ́ni iná wa kẹ́ni ló wọ plane kẹ́yìn Kútọ́nù ló sì lọ. Ṣé inú ìdílé tí mo ti wà, èèyàn kan ló kọ́ travel nù wá, Kútọ́nù ló lọ. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí, ṣẹ́ni bí tẹ́wù mo ti bàtà àti Mọ́bọ́lá jẹ́. Mọ́mì, ṣẹ̀dá ni mi àti yín, mo na àti Mọ́bọ́lá. Mọ́mì, mo na mo. Ẹ bọ́rọ̀ ṣe jẹ́ mo ṣe sọ̀hún.
Ṣe ìfikún ìsì yọ kú.
Will you shut your mouth? Ìrẹ́ pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fi hàn ẹ́, ó betray trust mo nínú ẹ.
Mi bí rárá.
Orí ẹ ò pé. Officer, take him back. Ẹ lọ dá padà sínú cell tí ẹ máa fi ṣe gbogbo investigation tán.
Ẹ sà, ẹ sà, má jẹ́ take him out. Ọ̀bọ̀dá pa máa lò ọjọ́ mélòó lọ́dọ̀ yín? Bí ọjọ́ 7 ní wọ́n tún mú mi lọ. Bí n bá parọ́ fún yín kí ìyá mi ó pè mí lọ́rùn yín lè pa bó ṣe ṣẹlẹ̀ bó ṣe sọ fún yín o. Wọ́n wá wulẹ̀ take mi, wọ́n lọ fìyà jẹ mí lẹ́ẹ̀kejì ni.
Màá fi hàn ẹ́ pé mo ní owó, mo nípò, mo ń bọ̀ ọ̀yàn. Take this nuisance back. Okay. Take him out of my house.
Stand up, stand up.
Stand up. Take him out of my house.
Stand up. Officer, officer,
Stand up. Stand up.
Ọ̀ ṣe mọ́ ọdún.
Yé mi ara jẹ. Ẹ̀rọ ìgbàlódé tó wà ní ẹ̀rọ ìgbàlódé. Yé yé. Yé bàbá yìí. Yé yé ọkọ̀ ọkọ̀. Ṣé ọ̀rọ̀ tí nuisance sọ ṣó lè jẹ́ òótọ́? Ah! Can this be true? Ṣé nǹkan tí nuisance yẹn sọ ṣó lè jẹ́ òótọ́ pé ìyàwó mi, my own wife, ó plan pẹ̀lú cook mi? Damn! Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó máa ti lọ. Obìnrin yẹn lè plan pẹ̀lú cook mi kó pa mí then, but tí ó bá jẹ́ ẹ̀rọ lọ́mọ ìpa, I will kill him myself.
No matter how the case may be, Deji, Ọmọbọ́lá, wọn ò gbọ́dọ̀ gbọ́ lẹ́nu yín wípé ẹ fúnra yín lóyún o. Ẹnì kọ́kọ́ ni mo sọ, kò gbọ́dọ̀ gbọ́ lẹ́nu yín torí pé nǹkan ìdójútì gbáà ni kò ṣe fetí gbọ́.
Òtítọ́ yóò farahàn lọ́jọ́ kan. Òtítọ́ yóò farahàn lọ́jọ́ kan o, Alọ́ba Fresh. Bó ṣe máa jẹ́ nìyẹn o ayé.
Jẹun, mo ti ṣe oúnjẹ tán, mo ti gbé sórí dání látàárọ̀.
Mo wà okay.
Báwo ló ṣe máa lo wà òkè gbogbo wàhálà tí mo ti ṣe látàárọ̀? Má lọ jẹun náà, táìmù ti lọ, àti dáná oúnjẹ ìtàn látàárọ̀.
Mo ní mo wà okay.
Wà òkè. Ó ti wà ní ìsìnà.
Ṣo fẹ́ pa mí ni? Ẹ́ wà careful. Ṣo fẹ́ pa mí ni? O fẹ́ poison oúnjẹ kí n kú.
Èmi poison.
Olùgbò gbogbo tí wà tí àwọn ọmọ ẹ sè mo mọ̀ ń pa ẹ̀. Àwọn ọmọ mi fúnra wọn lóyún. O keep it from me. And you call yourself a mother. Èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ. Ẹ́ gbogbo ẹ tí mo ṣe fún ẹ.
Àgùntàn oníjìyàn ewúrẹ́, ewúrẹ́ kò ní jiyàn àgùntàn òye. Olómi ni gbogbo ohun tó bá máa gbà ní máa fi fún. Ayé mi ni o o a e e. Ọ̀rọ̀ tó bá jẹnu lọ ojú la fi wo ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tó bá jojú lọ o ètè la fi ń wo ọ̀rọ̀ yẹn. Ó jọ bí òwe, òwe òwe ni iye ọmọ Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé, Bọ́láńlé, ọmọ Bọ́láńlé òwà. Bàbá tí wàá rohun tó jẹnu lọ, a ó lanú lẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Tó bá kọjá òye ènìyàn, tó bá kọjá ọgbọ́n ẹni, àwa máa wo bí tó máa já sí òwà. Ọ̀rọ̀ yìí ta kókó sétí aṣọ, ó ta kókó mi sétí aṣọ. Kàyéfì ló jẹ́, kàyéfì ló jẹ́ wàá. Ká mú yangàn ká fi dá yangàn.
Ilẹ̀ mu gẹ́gẹ́ bí ọmọ yín. Ó ti fẹ́ mojú tiyín gan ju tọ̀dọ̀ mi fúnra mi gan lọ.
Ẹ wò, ẹ̀yin ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí tí ẹ bá gbà mí síṣẹ́, kí ni mo fẹ́ ṣe? Àti wípé màá tọ́jú ọmọ nítorí abiyamọ ni mí. Bẹ́ẹ̀ ni, mo gbọ́dọ̀ tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tèmi náà ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ọba náà ní ọpẹ́ tó sí. Òun náà ló yẹ kí a máa dúpẹ́ fún. Mo tiẹ̀ fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín. Ọkọ yín ńkọ́?
Ó ti kú tipẹ́.
Sorry for that. Àforíjì wọn. Á tọ́jú ọmọ tó fi sílẹ̀ náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìyàwó tèmi náà ti kú. Ọkọ tiyín náà dẹ̀ ti kú. Ká kúkú fẹ́ra wa. Ká máa ṣe bíi tọkọ-tìyàwó. Kọ́mọ tèmi kó dọmọ tiyín. Kọ́mọ tèmi náà kó di ọmọ títí ẹ, kájọ kọ́mọ lùbọ́. Ẹ kí ni kí ló tún rò ń bẹ̀?
Ó ń yà mí lẹ́nu ní sà. Ẹ ẹlẹ́fẹ́fẹ́ mi tọmọ tó mo bímọ o.
O ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Mo ní ọmọ ẹ ó ti di ọmọ mi. Gẹ́gẹ́ bí ọmọ tèmi náà ṣe ti di ọmọ tiẹ̀ tó ti ń tọ́jú ẹ̀ tí mo dẹ̀ like bóyá ń tọ́jú ẹ̀ láti ilẹ̀. Kò sí wàhálà.
Ẹ ẹ ẹ ẹ ẹ wo bí, wo bí, wo bí. Listen, listen. Filẹ̀ mi sílẹ̀.
Ah, má ṣe yẹn.
Filẹ̀ mi sílẹ̀. Wo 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 wo. Tó bá wù ẹ́, ọmọ tó gbé wá bí màá mú nǹkan ẹ lọ.
Ọmọ wa ni mo ní fẹ́ mú lọ. Jọ ọkọ mi jọ.
Ọmọ wa ni.
Má pa mí sí.
Ọmọ wa ni.
Ọmọ wa ni.
Ọmọ wa ni.
Jọ ọkọ mi jọ.
Tó bá jẹ́ mi ní biological father ẹ ni, o ò ní keep away from me. That makes you a bad man.
Ayé mi ni o, o, a, e, e. Ọ̀rọ̀ tó bá jẹnu lọ, ojú la fi wo ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tó bá jojú lọ o, ètè la fi ń wo ọ̀rọ̀ yẹn. Ó jọ bí òwe, òwe òwe ni. Iye ọmọ Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé. Bọ́láńlé ọmọ Bọ́láńlé o wa. Bàbá tí wàá rohun tó jẹnu lọ, a ó lanú lẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Tó bá
Ọlọ́run ṣàánú mi. Ó lẹ́fẹ̀ẹ́ tèmi àti ẹjọ́ ní síra wa jọ, nílé mi jáde. Jọ.
You betrayed the trust I have in you. You're a mad woman. You know what? I don't want to see you in my house again. Mo fẹ́ rí ẹ lẹ́nu mọ́, leave my house. Wọ́n mú ọmọ méjì. Mo bá wọn plan. Mo bá wọn plan.
Kàyéfì ló jẹ́ wà ẹ́. Ká mú yangan, ká fi dá yangan lára. Ká mú yangan, ká fi dá yangan lára wà
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi. Etí wo ló bá mi gbọ́ pé mo lóyún fún ẹ̀gbọ́n mi? Tó kò tẹ̀ jẹ́ pé àwọn parents wa mọ̀ pé ẹ̀gbọ́n mi mo lóyún fún. Tí bá padà marry lọ́la, àṣírí yẹn wá padà tú sọ́wọ́ ọkọ tí mo fẹ́ pé ẹ̀gbọ́n mi ni mo bímọ fún. Ah! Ah! Báwo ni mo fẹ́ ṣe Ọlọ́run?
Ọmọ Bọ́láńlé, Bọ́láńlé, ọmọ Bọ́láńlé o wa. Tàbá ní ká sọ̀kò sọ́jà o. Tàbá ní ká sọ̀kò sọ́jà o.
Against me. Tó fi fúnra wọn lóyún. You are leaving my house.
Má ṣe báyìí fún mi. Bọ́lá, ìfẹ́ tó wà láàrin mi àti ẹ, jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́.
Ẹrù mi kì í jáde kò dáa. Jọ̀ọ́.
Leave my house.
But Dad, ẹ ṣe sùúrù náà. Ẹ ní sùúrù dáadáa.
Are you mad? Ìwọ ní God. O ní God láti máa sọ̀rọ̀.
Ẹ̀ka sọ.
Ọmọ pé ẹ máa dáhùn. Èrì kéèkì tèmi bá mi àfìgbà ọ̀gá rẹ̀ àwọn one sand.
Ẹ ǹlẹ́ o.
Torí bí ẹni ayé rẹ̀ ti bàjẹ́ irú rẹ̀.
Olóyè.
Ṣé ògùn lẹ́yìn ni àbí Ṣàngó?
Ogun dábèdè ni àní mo fẹ́ rólóyè.
Ìlọ́wọ́ tó wá gbé ebi wá kólẹ̀kẹ̀ jẹ́ ni o kólẹ̀kẹ̀ sọ́wọ́. Máa rí lóye lóye kan. Olóyè wà.
Ọ̀dà èmi sáfẹ́ rólóyè àwọn wọn ní wá.
Èmi náà lóògùn lọ́wọ́ o, mo lóògùn lọ́wọ́ o. Padà tó ń bẹ lọ́wọ́ mi o, padà bẹ́ẹ̀ sà ń bẹ́ mi o. Màá nú ẹ lóògùn.
Bí n bá rólóyè tán bọ́ bá lóògùn àmọ́ mo fẹ́ rólóyè.
Ṣáà wọlé.
Bàbá, it's money. Sẹ́ẹ̀rí ayé rẹ̀ ti bàjẹ́ ìyàgá ìgboro àní ní béèrè ni.
Ṣé eléyìí sì gbádùn báyìí ó sì fi sẹ́ra mi?
Ẹ gbádùn mo mi wí òyìn rẹ̀ ni ẹ gbádùn.
Obi ṣé èrè wá ṣe eré ni àbúwá lólóyè?
Èmi fẹ́ rólóyè nígbà bá rólóyè tán.
Ayé òkú lẹ́kẹ̀ sọnù mọ́, ó ní ìṣòwò kó lọ lólóyè.
Ìwọ máa bá fagídí fẹ́ yẹn oṣù wàá múra kankan kan bí adigbá.
Èmi lè máa nẹ́ o.
Bàbá gé mi ní ìbàjẹ́ ni máa nà ká
Èmi kan náà mo lóògùn lọ́wọ́.
máa gan máa gan.
Padà mọ̀ bẹ́ẹ̀ lápò mi máa ná.
Ẹ lẹ olóyè, ẹ̀yin mo wá rí.
Ta ló pè ẹ́? Kí ni business ẹni family mi?
Torí Túndé mo ṣe wá, ọ̀rẹ́ ọmọ yín Dèjì.
Dèjì, who is Tunde?
Ọmọ
Ẹjọ́ rẹ̀ mo máa fi sùn. Bàbá, ṣé ẹ ṣẹ̀ ni? Ṣẹ̀ṣẹ̀ ni pé àbí ni sílé owó, àbí ní sílé ọlá ni?
kì í ṣẹ̀ṣẹ̀.
Ọ̀dà, èmi àtọ̀rẹ́ mi, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá láti kékeré. Èmi àti àbúrò ẹ̀ obìnrin, àwa méjèèjì a dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, a jọ ń fẹ́ra wa. Àmọ́ ọwọ́ tí àwọn òbí tiẹ̀ jí sówó dáadáa, wọ́n lówó lọ́wọ́ nídìílé tiwọn. Nídìílé tiwa ó kù díẹ̀ káàtó. Àmọ́ gbàtà yìí náà ti sọ pé kò kì í ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀
Gbogbo ìgbà tèmi àti Dèjì ọ̀rẹ́ mi bá ti jọ wà báyìí, tó bá rí mi pẹ̀lú àbúrò ẹ̀, ó kàn máa máa sọ̀rọ̀ sí mi anyhow, ó máa wọ́ mi lẹ̀ túrútú. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń gbà sára pé ọ̀rẹ́ mi náà ni pé mo wà fọ́ níwà, òun ló ń jẹ́ ọ̀rẹ́ ń jọ̀rẹ́.
bẹ́ẹ̀
Àmọ́ a máa ṣe ní gbogbo ìgbà, a máa fi máa ridicule mi, máa fi máa embarrass mi. In fact, èyí tó ṣe in recent time, in public lójú gbogbo èèyàn, Dèjì wọ́ mi lẹ̀, ó wọ́ mi lẹ̀ túrútú. Káàtì àwọn sọ pé kàn déédéé wọ́ mi lẹ̀ lásán ni pé ó bú mi. Bóyá kò bá má bí mi nù. Dèjì tún gbá mi lójú tẹ́jẹ̀ jáde lẹ́nu.
ọgbà olójú
Bẹ́ẹ̀ ni, ó bú mi pé èmi ọmọ aláìníran, èmi ò tún ṣe, èmi tí mo rí ṣe, èmi tí mo lè ní lárí mọ́lé ayé.
orí rẹ̀ dàrú ni
Kí ni mo ṣe tó tó yẹn?
lórí pé òun fẹ́ àbúrò rẹ̀.
Lórí pé mo ń fẹ́ àbúrò ẹ̀, lórí pé ó fẹ́ fi yí gbogbo èèyàn pé òun rí ṣe jù mí lọ. Bàbá, ẹ wo, bàbá, ẹjọ́ ẹ̀ tí mo mú wáyé ni pé mo fẹ́ kí bá mi dá sẹ̀ríà fún un. Nǹkan tèmi náà fi jù náà yìí, mo fẹ́ kí bá mi fi hàn.
Tó kéré jù nù, èmi sábà ṣe nǹkan burúkú o, ọba béèrè mi dáadáa, àmọ́ bí wọ́n bá fojú èèyàn ráre àkọ ìyà fún o lè rí epo pupa, epo pupa ó rí ní tí mo fẹ́ fún ọ yìí, ẹnìkan mo ṣe lẹ̀ fún, àmọ́ mo sáré ṣèbí padà.
Bẹ́ẹ̀ ni bàbá, màá rí.
Ọ̀rọ̀ tí wọ́n bá wá yìí, ẹ̀gbin tí wọ́n rí ojú tọ̀dọ̀ ń tọ̀ mọ́ ń bọ̀.
Àwọn tó fẹ́ kẹ́jẹ́ yọ̀ lẹ́nu òun náà. Because wọ́n tí mo bá gbà, ó lè fọlọ́pàá mú mi.
Ọtí ẹ̀ nígbà ọ̀ lè gbà wo kíní tí ń bẹ́ nu pé báyìí, ẹnìkan mo ṣe lè fún, àmọ́ wọ̀ sí tọ́ ta léwọ̀ yìí ọ̀pọ̀ jù bí ìgbà tó ṣe pé mi wọ́n ṣe sí ni. Torí kíní tó ń wò yìí, ọ kọ́kọ́ fi epo para, àwọn fi pa ọwọ́ kì í sára ọwọ́ méjèèjì, ọ fi epo pa. Tó o bá fi epo pa tán lọ́wọ́ àtú kíní yìí, ọ wà nà báyìí síbi tó òrùn ti yọ, ọ wà fẹ́ fóò, ọ dàrúkọ ọmọkùnrin sí, gbogbo tó o bá fẹ́ kó ṣẹlẹ̀ sí ni ó ṣẹlẹ̀ sí. Ìmọ̀mọ́ wí bẹ́ẹ̀ gbà.
Ṣé wọn àlàáfíà ni kì í fi gbà ní àná?
Kò sí ètò ò lè fi gbà. Ìṣòro tó wà ńbẹ̀ ní kọ́kọ́ fi pupa wọ́ kó o tó lò ó. Àmọ́ bí wọn náà bàbá tọ̀dọ̀ rẹ jẹ́, tọ́ bàbá tọ̀dọ̀ rẹ jẹ́, kọ́ ọmọ fi pupa wọ́ kó o tó lò ó, ọmọ wí pé nǹkan ń bẹ.
Ẹ wò, mo ṣàfẹ́ náà fẹ́ fọ́ lẹ́nu, mo fẹ́ ṣe tèmi fún. Ẹ ṣeun bàbá.
Ọ̀ọ́fọ̀ lójú náà
Bàbá.
ó ọ̀dàbọ̀ ń bọ̀nà owó ńkọ́ àbí kí ni ṣe ọ́? Àbọ̀mọ̀ pé nìkan mo ṣe kíní ń dèdè ń wọ́n ra nǹkan míì tá a fi ṣe ń bá dọ́dọ̀ àtẹ̀wọ́ ṣe ń mú nǹkan lọ́fẹ̀ẹ́ ni.
Ẹ bàbá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé Lọ́wọ́lọ́wọ́ báyìí sí owó ọ̀kadà nìkan ló wà lọ́wọ́ mi. Àmọ́ ẹ jẹ́rìí mo máa padà máa rí.
Owó ọ̀kadà ní bẹ lọ́wọ́ rẹ̀, ó sì ń bọ̀ níyì. Mo sì wọ bọ́ọ̀bà sọ̀rọ̀ rẹ̀, mo yẹ̀yẹ́ rẹ̀ jù báyìí lọ. Ọ̀ ń bọ̀ bí ọ̀ ń bọ̀ lọ tó sì mọ̀ pé n tó fẹ́ ṣe ọgbọ́dọ̀ náwó lọ́rẹ̀ lò ọba rí bẹ́ẹ̀ bó bá wá dúpẹ́ ibi ni wọ́n ti báwọ̀ náà wí o.
Dèjì máa gbà ọ́.
Fàdà lé ọ,
Bàbá, àdánù Dèjì fi ń lé mi kiri lójú oorun. Kí má ti díjú báyìí mo máa ti rí pé Dèjì ti yọ lójú oorun tó máa fàdá lé mi. Kò tí wọ́n ṣòwò nìkan ló fàdá lé mi àti àbúrò ẹ̀ náà tó jẹ́ olólùfẹ́ mi, àwọn méjèèjì lọ́jọ́ fàdá lé mi.
wọ́n ń fàdà lé ọ.
Tí mo bá mo ṣe wà yìí, tí mo bá fi lè díjú bí mo ṣe wà yìí lórí chair tí mo wà yìí, tí n bá díjú, Dèjì àtàdá ni.
A ò tiẹ̀ lè díjú mi, ò lè díjú mi. Àmọ́ kinní kan tí mo fẹ́ bí ọ rè ń tí mo fún ọ, ó sì ló bí mo ti ní ò lò.
Bàbá, ìgbà tí mi kì í ṣe ọmọdé bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe lọ ni mo ṣe lò. Mo yọ pépà yẹn síta kí ní ẹbú yẹn báyìí, mo dẹ̀ fẹ́. Ẹ dẹ̀ ní pé gbogbo nǹkan tí mo bá ti kí dárúkọ Dèjì, gbogbo nǹkan tí mo bá fẹ́ kó ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí.
Ń tí mo ní kó o lò kó o tó fẹ́ yùn ńkọ́?
Nǹkan tẹ́ ní kí n ṣe ni mo ṣe.
Àbí àbọ̀ gbádùn epo tí mo ní ó fi pawó ńkọ́?
Ìyẹn náà wà, àmọ́ ẹ pé kó ṣe ni pé èmi wò pé ara wo ojú tí ń kọ́ mi, mo fẹ́ kí kíní ẹ̀ tètè kó tètè bá Dèjì, so mo kàn wò pé since tó yẹ pé ẹbú yẹn ò ní kàn mí lọ́wọ́ náà, ẹ understand, so tí bá yẹ ti kàn mí lọ́wọ́ kò lè ní effect. Èmi kàn gbé kíní ẹ̀, mo dẹ̀ fẹ́, mo dẹ̀ dárúkọ ẹ̀ sí, mi dárúkọ àbúrò ẹ̀ gan sí gan sẹ́.
Ǹlẹ́ o, ọmọ ọlọ́gbọ́n, ojú ń kàn àbí ọkọ̀ jápọ̀ olóyẹ̀yẹ́ rẹ̀ ni ó sì nǹkan mi fọjú pọ́ bọ́ ọ lẹ́nu lọ ni.
Wọ́n embarrass.
Mo mú ní kó fi epo pawọ́ kó tó lo nǹkan ó rè é fẹ́. Kí ló dé táyọ̀ ọmọ sí i mo ń ṣe báyìí náà?
Ṣé ó ní effect báyìí ni?
Kò ṣe ní nǹkan ṣe ní tí ọ nǹkan ṣe ọ.
Ah, ẹdí tí ń
Nígbà mo gbé nǹkan ní ẹ lọ́wọ́ mi tí wọ́n ṣàlàyé bó ti lò ọwá ni wọ́n yàdá, wọ́n padà yọ jígà sí ọ o, wọ́n yọ jígà sí ọ o.
bàbá, ẹ má jọyọ̀ jígà sí mi, ẹ wò ó, mi ò tí lè sọ for couple of days nísìnyí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, I need my peace back, ẹ jọ̀ọ́.
Owó láwà gbà ní ìsinyìí o. Kódà so o lè lọ lé wọn kó o lọ jẹ́wọ́ pé wọ́n lọ sàsí wọn.
Bàbá, sẹ́yìn lẹ́hìn lè ṣòro ẹ̀ ní ṣé tí bá bá yín sí pé mo sàsí, ṣé wọ́n máa pa mí ní àbíkọ́?
Àwọn yẹ kí wọ́n pa ọ náà ni. Wà tí mo kọ́ ní nǹkan pé lọ rè lo nǹkan báyìí tó rè gbé gbàgbọ́ bí ọmọ bó ti ṣògùn lónìí. Kódà sọ lè lọ bẹ̀ wọ́n bẹ̀ kó bẹ̀ wọ́n pé ẹjọ́ ẹ má bínú o. Tọ́ bá ní kí ló sọ ní mo ṣẹ̀yìn ni. Ẹ dákun ẹ dáríjì mi, mo ṣẹ̀yìn ni. O ò ní jẹ́wọ́ tán.
Kò bàbá mi ò lè mi lọ síbẹ̀ because ẹ mọ force tí ó fi fi àdá yẹn lé mi lójú oorun, mo ṣe wà mí lè rí ní real life face to face because ọkọ mi sọ fún mi pé ó máa attack mi.
Ó sì padà rí lójú ayé tí wọ́n yàdá. Mo lè mi fi sọ pé tó o bá lè tètè lọ rè bẹ̀ wọ́n nísìnyí.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ tí mò ń wò bí a ti máa bá yín rówó díẹ̀ kẹ́ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bá mi ṣe, ẹ jọ̀ọ́ bá mi wọ́gbọ̀n dá sí, ẹ jọ̀ọ́.
Kẹ́mi lọ rè bẹ̀ wọ́n. Ọlówó lọ.
Lórí ilé máa lówó lọ́wọ́,
Àmọ́ ti tẹ́lẹ̀ wọn ò ló lọ. Ní ìsìn tí wọ́n lọ rè bẹ̀bẹ̀ wọn ọlówó.
máa lówó, máa lówó.
Báwo ni mo ṣe délé wọn?
Ẹ máa send address wọn sí, máa send address.
Ọ̀dà owó ńkọ́?
Ẹ mo ti yó, ẹ máa fún yín lówó.
Níjọ́ wo tí n bá lọ tí n bá dé?
No, kẹ́ tó lọ ni, kẹ́ tó lọ ni, ó ní
Àwọn ọmọ wọn àwọn fọwọ́ tẹ ara bó ti tẹ ara jọ ni wọ́n yọ jígà sí ọ o.
mo fẹ́ ta fóònù mi ni, mo fẹ́ ta.
Bó o ṣe ń ṣe wọ́n yọ jígà sí ọ. Kó o tó lè fún mi lówó, bọ́ọ̀bà rẹ ni rà ń kọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa tètè rà tí wọ́n fi lè lówó tó wà lẹ́, wọ́n máa rà.
Tó sì máa lọ sọ̀rọ̀ rẹ fẹ́ lómi. Wọ́n lè mọ̀ lọ tó o bá rówó kọ́ padà wá.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bí ọba fọ́ lójú ò lè pààyàn o. Òun sọ fún adúrú mi kí n lọ rè jíṣẹ́ ní kò bá ta fóònù lọ́ọ̀ fún mi lówó.
They help me bí a ti bá fún mi bí i 200 or 500 kí n gbé bike lọ sí àbẹ́tẹ̀ níbi sáà táwọn boys wà yẹn, wọ́n máa ra fóònù urgent 5K. Bẹ́ẹ̀ ni,
Tí mo kàn wọlé tí mo tún fún ọ lówó kún ìtìmẹ̀ lọ́wọ́ rẹ tẹ́lẹ̀ tó lọ rè ta fóònù.
kí lè rówó fún yín náà ni, ẹ jọ̀ọ́.
O ti lídìí àwọn wèrè rí àbí? Ọmọ bẹ́ẹ̀ ọ̀dà máa wá lọ tó o bá rówó mo wà sọ bí a ti lọ bẹ̀ wọ́n. Àmẹ́mi ṣetán láti bọ́ ọ lọ o, tó o bá wá rówó kó padà wá.
Mo máa lówó, ẹ wo iPhone tí ọ̀rẹ́ mi fún mi yẹn náà lélẹ̀, ẹ understand, wọ́n máa rà lówó gidi, ẹ̀yìn kan fún mi 200.
Ẹ dákun ẹ má bínú. Ẹ̀rí bí nǹkan bá ṣẹlẹ̀ àmọ́ nítumọ̀ tó fi wá bẹ́ẹ̀.
You a madman. Ó dẹ̀ pé ẹ̀ ń babaláwo. Ó wá ṣọ́ọ̀bù ìka. Irú ìlú yẹn kọ́ padà nù.
Tí bí tí kálukú
You shut your mouth. Tí àwọn ọmọ ò bá gbọ́n tó bá gbé nǹkan wá sọ́dọ̀ ẹ̀, kí ló yẹ kí rẹ̀ ṣe?
ẹ jẹ́ mọ̀ pé tí kálukú bá bá wá náà làwọn ó ṣe fún wọn.
Orí ẹ̀ ò pé.
Sílẹ̀ kan náà.
Sọ̀rọ̀ jù. Tí ayé ò bá balẹ̀, máa bẹ́ ọ̀run ẹ̀. Alájẹ́
N tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá wá lè mẹ́ fún wọn.
Keep your damn mouth shut.
Yes sir, yes sir.
My boy, I am proud of you. Ó yé mi náà lẹ́nu.
Kí sọmọbìnrin yẹn ni.
Olórí burúkú ọlọ́ṣì, mò ń lọ. Ọ̀ ní kú rẹ, jókòó, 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 jókòó. Kò sí jókòó jókòó. Ó máa kó bá mi, ó máa kó bá mi, ó máa kó bá mi. Kò lókun rẹ yín. Ọkọ ni mo tọrọ. Ẹgbẹ́ tí mo fẹ́ o, ẹgbẹ́ tí mo fẹ́ mo pàdé ọlọ́ọ̀gùn kà. Ó ṣògùn rẹ rí. Bí yóò bá yàn òun òkè káàárọ̀ pàápàá fi sọ̀rọ̀. Bí lónìí bá sọ̀rọ̀ jù, wọ́n àti mo wá kúlò kú ilé jù ṣọdẹ́lẹ̀ yìí. Ó lè pa á jẹ. Ó fi há eyín mi, mo ń lọ. Mo ń lọ lọ́sẹ̀. Ó fi há eyín mi. Apàdé ọ̀lẹ̀.
Ooo! Èmi alẹ́ bí oṣù àwọn lọ́jọ́ Fúnkẹ́ lílọ tó ń lọ ni tó bá gbọ́ pé òjò ló fọ́n.
Àṣé ìwọ ni ò jẹ́ kí lọ́mọ bí bíbá yìí? Ah! Èèyàn burúkú ni ẹ o.
Pẹ̀lú rẹ kọ́. Àbọ̀ ti bímọ ni nígbà tó wá wálé bàbá olówó yìí tó ń pè lólóyè yìí, sọ ti wá finú soyún, sọ ti fẹ̀yìn gbọ́mọ̀pọ̀n, ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni ọ̀ọ́dẹ̀ sọ́bẹ̀sùn ìyà èmi alẹ́ mọ́ wílẹ̀.
Ò ní kú re.
Ìwà pàápàá nǹkan ó sì ọ́.
Ò ní kú re Ọ̀túnba, ọmọkùnrin kì í ṣẹjọ́ mi. Ìgbà tó jẹ́ pé ẹ lọ mórí wá, lọ mú ìkó èèyàn kan wá, lọ mú ìka ẹsẹ̀ wá. Olú jẹ́ kí n gbọ́mọ mi tí mo sá jáde mi kó má gbà ló èmi àtàwọn ọmọ mi ni mo ṣe fi ilẹ̀. Olú jẹ́ kí n máa sọ pé ó ti kú fún gbogbo èèyàn tó bá béèrè ẹ̀ lọ́wọ́ mi.
Hey, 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 come here, my dear, come, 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 come.
Ọmọ Bọ́lá àtọ̀dọ̀ mi rè.
Òun ni.
Òun ni ọmọ Bọ́lá àgbèrè ọ̀gá ọmọ yòóró ọmọ ṣe wọ́n tán kó mójú lè pèsè dèmí wọ́n yà lábọ̀. Ó ní bí wọn bá yà lábọ̀ kẹ́ ẹ̀ mẹ́sẹ̀ náà jẹ èmi ń bábá rẹ dáwọ́ lára lẹ́yìn kọ́ lára rẹ àbọ̀ ọ̀gá mi mọ̀ ní tó yẹ pé mi ní bá.
Kí ló ṣe?
Kínú.
Kí ló dé? Kí ló dé?
Ọmọ Bọ́lá. Kí ló wọ?
Kí ló dé?
Àbẹ́tí bá lè fún náà jẹ. Ọmọ Bọ́lá. Ọmọ Bọ́lá. Bọ́lá. Ọmọ Bọ́lá. Bọ́lá. Àyíká burúkú ló bẹ̀rẹ̀ tó ti ń dẹ́gbẹ́ ọkọ̀. Ẹnì kò bá jẹ́ kéde lọ́nà ọ̀dà. Bọ́lá. Ọmọ Bọ́lá. Bọ́lá.
Ó jọ bí òwe, òwe òwe ni iye ọmọ Bọ́láńlé. Ọmọ Bọ́láńlé, Bọ́láńlé, ọmọ Bọ́láńlé bò wá. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́